Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làbíwé.
DJ Babjé.
Bàbá.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Àwa nìyẹn o.
Ayé gbẹ̀ngbẹ̀, níbo làwọn ajá sí báyìí? Ẹ̀yin àti àwa nìyẹn.
Àwa nìyẹn.
Studio náà ni.
Studio náà làjà sí.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ má jẹ́ ká gbára wa lásìkò.
Ànígbà.
Ẹ pè wá lọ́yìí.
Wò lọ́ọ̀yì. Ẹ ò wọlé yàrá kó bí ọjọ́ bíi mélòó kan.
So àsìkò ilé alẹ́ máa ń pè wá lọ́yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí, a fẹ́ try láti ṣe nǹkan kan nu studio lẹ́nìí. Níta dẹ̀ fẹ́ ṣe náà ni pé lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ti wà nínú ilé, àwa náà dẹ̀ ti ready lápá bí, ṣùgbọ́n torí irúfẹ́ àsìkò ìgbà míì tí n bá sí nílé, mo rí pé ẹ ti ń gbọ́ ètò oríṣiríṣi. Àwọn èèyàn rí táyé bọ̀bọ̀ ṣe program, ọ ní ayé bọ̀bọ̀ fún wa tán, àgàgà tí ẹ bá tiẹ̀ wá dé.
Fìlà ọdún mi, mo ti sọ.
Fìlà ọdún tí ẹ kọ́ ẹ ti ẹ̀ rí agbádá yẹn ni. Ó tún mọ́ àwọn èèyàn lórí.
Agbádá ọ máa ń Combine ọ máa ń combine
Agbádá yẹn ní agbára. Mo ka comedy débi pé èèyàn kan ní ìwọ̀n mọ̀ pàgbádá fìtì ayé báyìí. Wọ́n dàbí ó ní wọ́n jọ ẹni tó embezzle owó ní parliament.
Alẹ́ nìkan fìlà alẹ́ nìkan tiẹ̀ ṣàlàyé fún mi, wọ́n ní fìlà wọn, wọ́n ní ṣe mo ti ra ráìsì àwọn dìríkà yẹn rí lẹ́kọ̀ọ́.
Ọdún fìlà lánàá, Aláàjì, ó yẹ kí mi ló ní ẹ kí mi kọ́ ọdún fìlà.
Ṣe é dé fìlà lánàá?
Mo dé fìlà lánàá, mo dé fìlà ọdún lánàá.
Ẹ tún dé tọdún lánàá.
Bẹ́ẹ̀.
Ẹ kú ìnáwó fìlà o.
Àwa nìyẹn o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣé rí, tá a bá ti kí yín tán, tá a bá ti kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí ìlà tán, Ayé Bọ̀bọ̀ àti DJ Babs J, àwọn ni wọ́n máa mú steering dání. Àwọn náà máa tukọ̀ ètò. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ sọ fún wa torí pé àwọn náà gbọ́ information yẹn, èmi ò tí ì gbọ́, mi ì dẹ̀ fẹ́ ṣe mistake. Òun lọ̀rọ̀ bàbá kan tí wọ́n ní Bukky Jesse interview. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ máa ti rántí nǹkan tí mò ń sọ. Ṣẹ́gun bàbá Mohbad ní àbí ẹyẹ ó yẹ sọ kílẹ̀ pé?
Ẹ̀gbọ́n bàbá Mohbad.
Ṣé ẹ̀gbọ́n ni ẹni ẹ jẹ́ sí bàbá Mohbad?
Ẹ̀gbọ́n bàbá Mohbad. Bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ bàbá yẹn la fẹ́ sọ bẹ́ẹ̀. Details yẹn, Ayé Bọ̀bọ̀ ló máa fún yín pẹ̀lú DJ Babs J. So ìdí nìyẹn, èmi kàn máa kí gbogbo ẹ̀yin tí ẹ bá ti wọlé, máa sáré kí n pẹ́ káàbọ̀. Mo ti rí mọ́mì wa láti Amẹ́ríkà, ìyá dáadáa, ìyá lálùbáríkà, grandma wa lamẹ́ríkà. Mo kí mọ̀mọ́ pé ẹ káàbọ̀ sórí ètò, grandma wa láti Amẹ́ríkà.
Àwọn màmá dáadáa.
Àwọn ìyá dáadáa tó jẹ́ pé Abiyamọ tó jẹ́ pé ọjà wọn, wọ́n máa ń fún pa ni pé
Àwọn abiyamọ nu. Àwọn
Àwọn èèyàn nu.
Tí wọ́n máa ní àwọn abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ míì tí wọ́n mọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ yẹn, bóyá ó tún wá ní ó tún ní síyàn
Ayé gbẹ̀gbẹ̀.
Orí ẹ bá lábí amọ ìyá bàbá dàbí amọ àwọn èèyàn nu.
Àwọn èèyàn nu.
Ayé gbẹ̀ngbẹ̀, mo gbọ́ nǹkan kan láàárọ̀ yìí, mo wá rántí yín nígbà mo gbọ́rọ̀ yẹn. Ẹ lọ sọ́dọ̀ DJ Babs J.
Ṣé kìmí náà?
Ẹ gbẹnu sọ́dọ̀ DJ Babs J, ẹ kàn bá nanu sí wọn lẹ́gbẹ̀ẹ́ ọkọ.
Wọ́n ní ẹ bá dẹ̀ nọnu wájú Ẹ bá nọnu wájú.
Ẹgbẹ́ apá bí. Ṣé ẹ rántí àlápà?
Ah, alápà.
Ṣé ẹ mọ̀ pé
Ẹ bá jẹ alápà, kò ní jẹ mẹ́mẹ́ mọ́. Alájí, ẹ bá fi ògì tó fi omi nù pò àgàgà láàárọ̀ Sátidé tó fi jẹ alápà, ò ní mú mẹ́, ò ní jẹ mẹ́mẹ́.
DJ Babs J.
Bàbá.
Ayé bọ̀bọ̀ ti jẹ.
Kí ni wọ́n ń jẹ?
Àwọn oúnjẹ ẹjọ́ òun tẹ pé.
Ìjẹkújẹ ń pèsè àwọn ló ń jẹ bẹ́ẹ̀. Ìjẹkújẹ ń pèsè.
Ṣe rí, ẹ yọ sọ pé ìbòbò tó yà sílé ara. Ṣe rí bí bàbá yẹn ṣe pè mí lọ́ba ní ẹnu kọ́dí alálàpà, mo ní ọ̀lẹ́ ní tiwa.
Mr. Ibro Malaika pé ìgbà tó pé wọlé.
Ok.
Alhaji Quadri ẹlẹ́kọ̀ọ́ ń kọ́ ẹ sọ pé Mr. Ibro Malaika ọlọ́ọ̀lẹ̀ ti dé o. Lórí ètò lánàá.
Ìtò fọ́ọ̀nì ni pé
Wálé mi náà olómi dùn náà, mo wà ń bẹ̀.
Bí bàbá yẹn ṣe béèrè pé ẹnu kọ́dí alálàpà, ta ló ń pè mí lálàpà?
Mo ti kọ́kọ́ correct wọn náà, mo ní mọ́ínmọ́ín ní tiwa o. Àwọn ò ta lápá, mọ́ínmọ́ín làwọn tá ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀fọ́ lẹ̀túkọ̀.
Wọ́n wá láwọn ní Mr CG tán kọ́ wa ní primary four. Bàbá, ẹ sì wà láyé, àwọn náà wà láyé. Àwọn ló kàn jẹ́ pé èyí ti yọ tán pé tí n bára wọn sìn.
Àgbà ti dé.
Wọ́n wá pè mí sórí fídíò bí wọ́n ṣe rẹ́rìn-ín, àmọ́ ẹ̀pànùdé ẹ má wulẹ̀ rẹ́rìn. Wọ́n ní
Kí nẹ́tíwọ̀kì mọ́ dá.
ibi tí mo lọ ni pé bí mo ṣe gbúrò àlàpà, ai, mo ní màá pè ayé bọ̀bọ̀. Lóòótọ́ sì ni pé ẹni ó bá ti jẹ àlàpà kò ní jẹ mọ́ínmọ́ín.
Àlàpà dùn ju mọ́ínmọ́ín lọ nìyẹn.
Ẹ ó jọra wọn.
Ó jọra wọn ni.
Ṣe rí àwọn nǹkan mẹ́ta náà jọ máa ń ṣe competition: alápà, mọ́ínmọ́ín elépo àti mọ́ínmọ́ín olóròró.
Olóòró.
Ayé gbẹ̀gbẹ̀.
Mọ́mọ́ olóró ló wà last.
So àkàrà ń bẹ́ ni.
Ṣe rákàrà yẹn pé gúrùpù òun yàtọ̀, bí
Ó yàtọ̀.
Ó yàtọ̀.
ìgbà téèyàn já fìn ṣẹ́kù máa yàtọ̀ sí àwọn èèyàn tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Irú àkàrà ń sìn ọ̀tọ̀ ní kàtígórì tó ń tó fọ́ sí òun nìkan, òun náà tẹ̀ mọ́ àtúnlákàrà ilé àkàrà ilépo.
Àkàrà ilépo, olóròró, alákàrà
Olóòró.
Olóróró.
ọ̀fọ̀rọ̀, alákàrà gbígbẹ tó bá dé òjé níbi oríta yẹn ó pọ̀.
Tẹ́ ẹ bá fẹ́ rà á, wọ́n á tún bí yín pé ṣé ọ̀fọ̀rọ̀ lẹ́fẹ́ ni àbí gbígbẹ.
Fọ́ọ̀rọ̀ lẹ́fẹ́ ni àbí gbígbẹ, bẹ́ẹ̀ ni.
Mo rántí báwọn ètò ẹ̀mọ́ sọ nǹkan ìgbà kan, wọ́n á ní àwọn àjẹ́ ní mọ́ ta àkàrà ilé.
Àkàrà.
Akérèlépo.
Ibi tá à ń lọ ni pé kò sí ní tó dàbí ká mọ rántí àwọn nǹkan jọ̀hún.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, nígbà kan pọnmọ ló ní stáàjù ńgbà kan,
Mọ̀mọ́ gba star.
ṣùgbọ́n gbà tó yára sọ pé ìyá ló ń jẹ́ mo kó dùn pọ̀, mo ní ẹ wá o, naturally mi like ẹ.
Ẹ ló mo kúndùn pọ̀ mọ́. Natural èmi láìkí ẹ o. Mo bá ń sọ kínní yẹn náà wá ní ilẹ̀ ìyá ló ń jẹ́ mo kúndùn pọ̀ mọ́.
Ẹ wo ọ̀rọ̀ Olútáyé bọ̀bọ̀ máa ń sọ yẹn. Ah, Olúpè jẹjà lọ.
Olúpè.
Bọ̀ wọ́n ní ẹni,
Àgàgà tó bá ti wà jẹ́fọ̀ bí ẹran ni.
Olú dàbí ẹran lẹ́nu ni.
àmọ́ wọ́n ní ẹni tí ò bá rí jájẹ ló máa ní olúdùn.
Ah, àwa ń jẹ o.
Ó wá dá lára.
Ó kọ́ àjẹpọ̀ àwa rí ń bí ayé gbẹ̀gbẹ̀ níta mísì nípa àrí ń bí.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì wà lọ́dọ̀ tiwọn náà o. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa pè ní o.
Ìsìn à ń jẹ frozen fish, frozen meat.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá wa ń jẹ olú.
Ìyálóde ti wọlé láti Amẹ́ríkà.
Àwọn ìyá nù
Ìyálóde QH Radio ní Amẹ́ríkà, mọ̀mọ́ ti wọlé.
ní Amẹ́ríkà o.
Wọ́n ní powerful àrò mẹ́ta of QH Radio. I salute Àdùfẹ́ Akéwì nǹkan o, Àdùfẹ́ náà ń bẹ. Akínyìn o, ìyálóde láti Amẹ́ríkà, ìyálóde QH Radio fún gbogbo Amẹ́ríkà. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Akí ayé kò tọ́.
Hey! Ayé kò tọ́ one.
Bó ti wulẹ̀ kó burú tó.
Ayé kò tọ́ QH Radio.
Ah, ó tiẹ̀ ti dáa.
Àwọn kiri pọ̀ mọ́.
Ẹ̀yẹ ẹlẹ́ẹ̀karùn-ún, Mr Adéwùmí, wọ́n ní pọ̀mọ́ làwọn kiri.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ti pè wọlé sórí ètò ayé bọ̀bọ̀, ẹ tún máa revisit ọ̀rọ̀ yẹn.
Kìnnú kan wọ́n. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá ti pè, ẹbí wọn lè pè kí ni ẹ kiri. Tó fi dórí àwọn ìyá wa. Mọ̀mọ́
Kílẹ̀ kiri rí o.
Kí làwọn ọmọ kiri o? Àbẹ́bí ni o.
mọ̀mọ́, ẹ mọ́ bínú pé ńgbà tẹ́ ẹ kéré kò sáà sí bí kódà kí ẹ jẹ́ 200 years, òun tọ́ náà máa ti ṣe kékeré rí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mọ́mí wa, ẹjọ́ kílẹ̀ kiri rí nígbà tẹ́ wà ní Ṣàngó Òde? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí èmi fi orí àga lẹ̀, ẹ̀yin àtàwọn ayé bọ̀bọ̀ ẹ wá jọ máa yanjú ẹ̀ àti DJ Babs J.
Bẹ́ẹ̀ ni.
Akí ambassador láti South Africa. Ẹ gbọ́dọ̀ mọ ambassador ìtí ẹ kiri afẹ́ mọ̀. Òǹkàrùkù gbọ́dọ̀ jẹ̀wọ́ mi tọrọ lọ.
Níbi tọ́rọ̀ dé.
Iléyà ti ń súnmọ́. DJ Babs J, ó dàgbẹ́ lẹ́yìn òtí ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni. Èmi ò kiri bọ̀, mo tẹ̀lé wọn káàkiri náà ni. Àwọn ẹ̀gbọ́n tó ń kiri, mo tẹ̀lé wọn.
Wọ́n bíà.
Ókè wọ́n.
Wọ́n bí àgbẹ̀. Ilé rẹ̀ mi ń pè wá wọ́n bí àbáyé. Àwọn oníṣẹ́ kankan táwa jẹ́, àwa máa ń tẹ̀lé wọn ni.
Ah, wọ́n rí pé wọ́n rí pé yìí o. Àǹtí Mariam láti Egypt, akínpẹ̀ káàbọ̀ sórí ètò yìí.
Egypt. Íjíbítì.
Akí gbogbo yín, ojú òní tì yín.
Àmì àṣẹ.
Adẹ̀ kí Ọ̀túnba QH Radio, Ọ̀túnba ẹ káàbọ̀ o. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, adẹ̀ kí ajínrere QH Radio.
QH Radio.
Akí àwọn náà pé wọ́n káàbọ̀. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí èmi ṣe báyìí. Mo ti kí àwọn tí ó ká mi mọ́nú ilé, àwọn tó ká mi mọ́ bí àwọn ni mo kí. Àwọn tó bá dẹ̀ṣẹ̀ wọlé ńgbà yẹn, àwọn ayé bọ̀bọ̀ máa kí yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ́ ló gbà yìí tó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Lórí ọmọ Hamzat.
Bẹ́ẹ̀ ni ọpọlọ tí Alhaji Quadri tán fi ń gbé ètò kalẹ̀, lágbára ọba òkè, yóò mọ gbòòrò sí náà ni. A kí gbogbo ilé o, a kí gbogbo ọ̀tọ̀kùnrin ìlú. A tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Bó tẹ̀ jẹ́ pé Alhaji Quadri ti kí gbogbo ilé pátápátá, ẹ̀yẹn lápá bíi àwa ń jókòó fún Alhaji Quadri Hamzat náà nìkan tó wá máa bọ́ sí agbami ètò. Fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń wò wá lórí YouTube wa pátápátá, látàrí pé orí YouTube lẹ ti máa ń bá wa pàdé, wípé ẹ kì í bá wa darapọ̀ lórí ètò tẹ́ ẹ dẹ̀ fẹ́ darapọ̀ látàrí àwọn àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́, ẹ lè lọ sórí Play Store lórí Android. Fẹ́yìn tẹ́ ẹ bá lọ Android phone, kẹ́ ẹ download QH Radio lórí Play Store. Ẹ kẹ́ ẹ lọ sí Play Store, kẹ́ ẹ lọ download QH Radio. Tẹ́ bá ti download ẹ, ẹ máa rí kété kété. Bẹ́ẹ̀ náà ni lórí app tó wáyé pé tẹ́ ń lo iPhone, ẹ̀yin tẹ́ ń lo iPhone, ó dà pé àpòdà làkúkú fi sí. Fún ẹ̀yin tẹ́ ń lo iPhone, bẹ́ẹ̀ náà ni ẹ lórí Apple Store yín, kẹ́ ẹ download QH Radio lórí ẹ̀, ẹ máa máa gbọ́ wa kétékété. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ bá tó fẹ́ darapọ̀ mọ́ wa láti aago 12 ọ̀sán yẹn lórílẹ̀‐èdè Ghana níbí, àwa máa pa tó máa já sí ní ọ̀dọ̀ tiyín. Aago 12 ọ̀sán lórílẹ̀‐èdè Ghana níbí làwa máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ máa check wa ní after 30 30 minutes láti aago 12. Láti gbà yẹn, a lè bọ̀ sí ẹnu iṣẹ́. Láti gbà yẹn lọ títí di ọwọ́ ìrọ̀lẹ́ máa lẹ́, a máa wà ní ẹnu iṣẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa gbọ́ lórí rédíò tó jẹ́ pé orí YouTube ni ẹ ti máa ń wò wá ní gbogbo ìgbà. Àwa dúpẹ́ fọba Elédùmarè, ọba aláwòrán àbí tó tún ṣọ́ adébí lọ́jọ́ tòní. Mo mọ̀ yí pé ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ayé bọ̀bọ̀ ò ní sí lórí ètò lọ́jọ́ tòní, pé DJ Babjé àti Alhaji Quadri wọ́n jọ tukọ̀, ṣùgbọ́n àdúpẹ́ lọ́lọ́run pé àtúnbẹ̀ níbí náà ni látàrí orí ọ̀fẹ́ tí àrígbà. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú, tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀ bọ̀bọ̀. Máa ń sọ pé aṣọ tá a bá bá lórí egungun tèmi báyìí, bẹ́ẹ̀ tí egungun mi ló kókó ń ṣe. Jídé Babjé, mo tiẹ̀ sọ Mo tiẹ̀ sọ́njọ́ kan ni Prince Fash bá pè, wọ́n bá sọ pé, "Ayébọ̀bọ̀, ṣé ẹ̀ ń gbégún lé yín ni àbídé légún lé bí ṣe ń gbégún?"
Bàbá.
Ọkọ̀ wẹ̀yìn pé, "Ah, eégún."
Nígbà tí ń ṣe pé bóyá ẹkú
ẹ̀yìn gbégún wọ́n ní mo máa ń sọ̀rọ̀ eégún náà, ẹ̀yìn sọ̀rọ̀ eégún. Mo sọ wípé aṣọ tí ń bá wọ̀ sọ́rùn, èmi ni mo ní. Ọ̀rọ̀ tí ń bá sọ, èmi ni mo sọ.
Ìtumọ̀ ẹ̀ náà ti béèrè ọ̀rọ̀ yín lọ́wọ́ yín rí, tẹ́ bá rántí dáadáa.
Ó sọ wà tú aláṣírí lórí ètò mi. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ nǹkan méjì kan mo tún béèrè lọ́wọ́ yín tẹ́ bá rántí dáadáa. Mo béèrè lọ́wọ́ yín pé ṣé ọwọ́ ìdílé eléégún lẹ ti wá ni, àti pé ṣé ẹ̀ ń ta èrèké, tẹ́ bá rántí dáadáa, tẹ́ fi ní irọ́ pé ẹ wá ṣàlàyé ẹ̀ fún mi, tẹ́ wá ṣàlàyé ẹ̀ fún mi pé oríkì Mo ní bóyá yìí ti ta èrèké rí ni o.
Oríkì lè wà nìyẹn. A kí gbogbo ilé pátápátá o, lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní tiwa. A tún ti dé sórí ètò yín, ètò current affairs. Mo jẹ sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé mo ń jókòó fún Alhaji Quadri Hamzat náà kókó ni. Ẹ DJ Babjé, ẹ kí ara lé ní ọ̀kúnkún ní kàmẹ́ pé a ti bọ́ ságbàmì ètò.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi kí kálukú tó wọ́n ń gbọ́ wa lórí QH Radio, àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn ọ̀tọ̀kùlúùlú tó jẹ́ wípé wọ́n ò fi ọ̀rọ̀ QH Radio Accra, wọn ò fi ṣeré rárá.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ, tó jẹ́ current affairs yìí, ó mọ̀ múláyà wọn gan, tó jẹ́ pé òun làwa náà wá làwa jẹ́ kọ́ mọ̀ wípé a ò ní jẹ́ kí tí wọ́n di sí nǹkan kan rárá. A máa bó bá ṣe ń lọ ní ìṣẹ́jú ìṣẹ́jú lójoojúmọ́, a máa jẹ́ kó máa mọ bó ṣe ń lọ ní agbo current affairs wa lórí ọ̀rọ̀ Mohbad tàti tí ẹsẹ̀ bọ̀ tó ti ń lọ bí oṣù 8 sóṣù 9 báyìí. Tẹ́ bá dẹ̀ wò ó, a ti bá yín ṣe àdéhùn, àdẹ̀ yẹ àdéhùn. Àwa náà wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà wípé ẹ dúró tì wá, torí tó bá ní ẹbí dà tí wọ́n ní ẹbí, wọ́n sọ pé ẹbí aláyọ̀, ẹbí aláyọ̀, eléyìí ni QH Radio family, ẹbí aláyọ̀ ni wá. Ìtọ́kasí tí wọ́n lè fi tọ́ka sí pé ẹbí aláyọ̀ rí, kí tó wá ṣe bí aláyọ̀ lásán, tó jẹ́ ẹbí aláyọ̀ tó jẹ́ wípé wọ́n ní ọgbọ́n, ìmọ̀, òye tí a fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀, tí a fi ń gbọ́ ọ̀rọ̀, tí a dẹ̀ fi ń fọ èsì sí ọ̀rọ̀.
Òun nínú wa ṣe máa ń dùn ní gbogbo ìgbà láti máa mú ìròyìn wá. Ṣẹ́mọ̀ tó bá jẹ́ wípé kì í ṣe pé bóyá àwọn ẹbí tá à ń bá ṣe wọ́n jọ lọ́gbọ́n èèyàn, á ti sún àwa gan, because a ti wo pé ah, ọ̀rọ̀ tá a fẹ́ gbé lọ fún wọn yìí, nǹkan míì la tún máa bá lọ́dọ̀ tí wọ́n yìí o, ó lè jẹ́ nǹkan tí a lérò. Àmọ́ lóòótọ́ nǹkan tá a lérò là ń bá o, àmọ́ nǹkan tá à ń tó yẹ pé wọ́n ń gbé, tó yẹ pé wọ́n ń bá wa dá sí ètò, ó dẹ̀ ń fún wa ní ojútùú ọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ̀ ń nífẹ̀ẹ́ wa pé Ọlọ́run Ọba a máa nífẹ̀ẹ́ yín náà. Orúkọ tèmi, Balógun Babájídé lorúkọ mi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Atútidé lẹ́ni gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ẹni tó ń tukọ̀ ètò lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń dúró fún Alhaji Quadri Hamzat bó ṣe sọ, wọ́n ní ètò ìní máa yàtọ̀, ó máa dùn, àtúrẹ́ kọ̀kọ́, torí mo máa ń mú pọ́ìntì yẹn jáde wípé ẹ̀kọ́ a ní nǹkan kan tá a fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀kọ́ la fẹ́ fi kọ́ra wa. A dẹ̀ wá tún wá jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé justice for Mohbad is a justice for all. Òun nínú mi ṣe máa ń dùn tó jẹ́ wípé mo máa ń fi ọgbọ́n orí tèmi, bó bí ọpọlọ tèmi ṣe gbé o, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ni mo ṣe máa fi ń sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé mo mọ̀ wípé ọgbọ́n la fi ń kọ́ra wa o, torí kẹlòmíì má bàa tún kó má bàa tún jì sírú kòtò báyìí. Gẹ́gẹ́ bá dẹ̀ ṣe máa ń sọ, má jẹ́ kó pa ẹ́, torí tó bá pa ẹ́, no case. Justice náà la máa ma wá. Ọlọ́run á fún wa ní justice Mohbad rí, àmọ́ àwọn ò fẹ́ dúró lórí pé a tún fẹ́ máa jà fún justice ẹ̀yàn kankan mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó pa yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun. Láti bó bá ṣe jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wọlé sórí ìlà, Alhaji Quadri wọn máa fi àtẹ̀jíṣẹ́ wọn máa fi ránṣẹ́ sí wa. Bẹ́ẹ̀ náà láàmú kí yín pé ẹ káàbọ̀ sórí ìlà. Gbogbo àwọn tí wọ́n ti kí síwájú pátápátá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ìlà. Ẹ wọ́n ti ń fi àtẹ̀jíṣẹ́ wọlé. Ọlọ́wọ́ bọ́tìnì náà ti wà ní orí ìlà báyìí. Ẹnjìnà Akínọlá láti ìlú Àbújá, wọ́n ti darapọ̀ mọ́ wa, ìyẹn ẹ̀yà alákọ̀ọ́kọ́.
Ẹ̀yà àkọ́kọ́, bàbá olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ, bàbá àbèjì, àwọn náà ti ń bẹ lórí ìlà báyìí. Ohun tí a gbé wá lọ́jọ́ tòní, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti rí lórí fọ́nrán Bukky Jesse. Ohun tí ó ń kànni lóminú gbà ni. Ká tó wá bọ́ sí agbami ọ̀rọ̀, agbami ètò, àwa pàápàá jùlọ àwọn ọkùnrin, àwọn olórí ilé, ẹ jẹ́ ká máa kún fún àdúrà. Ọlọ́run má jẹ́ kí á jìn sí ọ̀fìn ayé.
Àmín o.
Ọ̀túnba Kíwé Trade, wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, Mr Abdullahi, pé gbogbo tá à ń ṣe lórí ètò, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad, fún àwọn ọmọ wa tí wọn ò tí ì yàn, bóyá yálà òun lọ ilé ọkọ ní àbó fẹ́ yan obìnrin ni, ìpérò àwọn ẹ̀yìn tó ń ṣẹlẹ̀ tá à ń dá sí, tá à ń pè wọlé, tí gbogbo àjọ ń sọ yìí, a fi ń kọ́ ọgbọ́n kan tàbí kejì ń bẹ̀ ni. Kí wàá la wá gbé jáde lọ́jọ́ tòní o? Gbogbo ilé pátá, ẹ bá wa jókòó kájọ dá sí i, nítorí pé gbogbo ìpè pátápátá bó bá ṣe ń wọlé náà láwọn máa gbà táwọn máa pè wọlé. Lórí ọ̀rọ̀ ọjọ́ tí wọ́n ṣe ìsọmọlórúkọ Liam ni, DJ Babs J.
Bàbá.
Ọjọ́ tí wọ́n ṣe ìkómọ, ìjọ tó sọmọ lórúkọ Liam, ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà níjọ́ tó sọmọ lórúkọ ọmọ tí Wùmí pè ní ọmọ Mohbad, tó ń pè lọ́mọ Mohbad lónìí, tó lóun ò ní ṣe DNA test? Kí ló ṣẹlẹ̀ níjọ́ tí wọ́n ṣe ìkómọ Liam? Ọ̀pọ̀lọpọ̀ wa a lè ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wa a lè má tí ì gbọ́, ṣùgbọ́n nínú ohun tá a bá jọ gbé kalẹ̀ yìí, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ wa lájọ máa dá sí. Nígbà tí Wùmí bímọ, bí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ohun tí bàbá Jòsí, ìyẹn bàbá ìmọ́lẹ̀, bàbá Mohbad, ohun tó ń rò ní wípé ilé bàbá ọmọ náà ti ń sọmọ lórúkọ, látàrí pé ilé tòun Jòsí ni wọ́n á ti sọmọ lórúkọ. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe lọ, ìmọ́lẹ̀ nírọ́ o, ilé tòun ni wọ́n á ti wá sọmọ lórúkọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ máa bá wa tẹ̀ lọ́rọ̀ yìí pé látàrí pé bàbá òun àti ìyá òun wọn sì pọ̀, wọn àti ìparí ìjà pọ̀.
Bàbá Mohbad ò ṣe méní kò ṣe méjì o. Òun àti àwọn àti bírọ́dà wọn àti sísítà wọn, wọ́n jọ lọ nílọ wípé wọ́n fẹ́ lọ sọmọ lórúkọ. Orúkọ ọmọ tí bàbá Mohbad kọ dání nígbà tí wọ́n débẹ̀, ọ̀tọ̀ ni ohun tí wọ́n ń bá níbẹ̀ o, ọ̀tọ̀ ni tí wọ́n ń fojú rí níbẹ̀. Kí ni wọ́n ń fojú rí níbẹ̀? Orúkọ tí bàbá bàbá ọmọ, ìyẹn bàbá Mohbad, tó fẹ́ sọ grandson, látàrí pé àwọn mọ̀, àwọn rò pé grandson àwọn ni, orúkọ tó mú dání kọ́ ni wọ́n fi sọmọ lórúkọ o. Ẹ kọ́kọ́ bá mi dìyẹn mú. Wọ́n ní gbogbo ètò pátápátá tí wọ́n ṣe níbẹ̀ níbi tó ti sọ ọmọ lórúkọ, ìyá Wùmí ló ṣe gbogbo ètò. Ìyá Mohbad náà ń bẹ níbẹ̀ o, ìyá Bọ́sẹ̀dé. Bó tẹ̀ jẹ́ pé Grandma UK ti ní ẹjọ́ ẹ má pè lábọ́sẹ̀dé mọ́. Grandma UK, fún àǹfààní àwọn tó jẹ́ pé bóyá wọ́n ń wò wá nígbà àkọ́kọ́ àbí wọ́n ń gbọ́ wá nígbà àkọ́kọ́, tá a bá pè ní Abọ́sẹ̀dé, ó lè mọ́fẹ̀ẹ́ yé wọn tó. Ṣùgbọ́n tá a bá láyé wọn pé ìyá ìmọ́lẹ̀, ó máa tètè yé àwọn tí à ń ṣe kí ni à ń yànnà náà ọ̀rọ̀ fún.
À ń yànnà Ọ̀rọ̀ fún.
So grandma wa láti UK àti láti US, ẹ má bínú, àti ẹnjìnà Akíọ́lá náà. Ìyá ìmọ́lẹ̀ náà ń bẹ níbẹ̀ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àti ìyá ìmọ́lẹ̀ àti bàbá ìmọ́lẹ̀, wọn ò fún ẹnìkankan láàyè láti ṣe nǹkan kan níbẹ̀? Ìyá Wùmí ló ń gba wájú, ló ń gba ẹ̀yìn, ló ṣètò oúnjẹ. Orúkọ tí bàbá ìmọ́lẹ̀ mú dání láti sọmọ lórúkọ kọ́ ni wọ́n lò láti sọmọ lórúkọ o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Orúkọ tí wọ́n sọ ọmọ, ibi tórúkọ ti wá A mọ̀ pé nígbà tí àṣírí bá tú, bí ọ̀rọ̀ Grandma UK pé ọwọ́ ara wọn náà fi máa fúnra wọn ní oògùn jẹ, wọ́n máa jẹ́wọ́ ibi tórúkọ ti wá.
ọ̀tọ̀.
Kí ni mò ń mú bọ̀ ni pé wọ́n sọmọ lórúkọ tán. Nígbà tí ebi tí máa ń ṣe nǹkan ayọ̀, inú bàbá ọmọ ó dùn, inú bàbá bàbá ọmọ ó dùn. Àwọn tó tẹ̀lé bàbá Mohbad wá, wọ́n mọ̀ mú fóònù jáde káwọn record, látàrí pé àwọn ń sọ ọmọ àwọn lórúkọ. Wọ́n ní ìyá Wùmí ó fọ́nrán jáde o, ó faraya wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe fídíò níbí. DJ Babs, ẹ máa bá mi mú àwọn point kalẹ̀ o.
Mọ̀ ń kọ́.
Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe fídíò nínú ibi tá a ti ń ṣe ìsọmọlórúkọ yìí. Kí ló dé tí ìyá Wùmí fi sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe fídíò níbi tá a ti ń sọmọ lórúkọ yìí? Àmọ́ bọ́rọ̀ social media ṣe jẹ́. Ǹjẹ́ ìyẹn ni pé tó máa ṣe fídíò, wọ́n máa celebrity ni Mohbad.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí wọ́n lè ṣe fídíò látàrí pé Mohbad sọmọ lórúkọ? Mélòó mélòó lẹ́ni tó mọ̀ pé Mohbad sọmọ lórúkọ ń jọ yẹn látàrí pé wọ́n ṣe fídíò?
Lọ́jọ́ yẹn.
Ǹjẹ́ kí ló dé tí ìyàwó mi fi ní ká má ṣe fídíò? Ká má dẹ̀ ṣe gbàgbé pé ìyàwó mi ti fìgbà kan sọ́rí pé kí ló dé tí wọ́n ń da Wùmí láàmú, ebi kí Mohbad tó kú, àwọn méjèèjì ti jọ ọmọ ẹni tó lọ mọ́. Ebókù ti kú, òkú náà ń parọ́ mọ́. Ṣùgbọ́n nígbà tó ń ṣe ìsọmọ lórúkọ yìí, ìyá Wùmí dúró lórí pé wọn ò gbọ́dọ̀ record kankan, wọn ò gbọ́dọ̀ take picture kankan. Ṣé kò dàbí pé ọ̀rọ̀ tá a bá fọn sínú fèrè ní fèrè ń fọn jáde?
Bẹ́ẹ̀ni.
Ohun tí bàbá ọmọ sọ fún ìyá Wùmí ni ìyá Wùmí ń fọn jáde níbẹ̀. Ìyẹn ni pé orúkọ tí bàbá ọmọ fi ránṣẹ́ òun ni wọ́n sọ ọmọ níbẹ̀, látàrí pé wọn ò gba orúkọ tí bàbá Mohbad mú wá. Wọ́n ní wọ́n pín oúnjẹ níbẹ̀. Wọ́n tún sọ inú wa dùn pẹ̀lú ẹ̀gbọ́n bàbá Mohbad gan tó sọ̀rọ̀ pé cooler tá fi gbóúnjẹ àwọn gan wá gan, cooler green ni. Ìgbà táwọn tó tún pín oúnjẹ níbẹ̀, wọn ò tún jẹ́ káwọn jẹun níbẹ̀. Mohbad ṣe é gbé àwọn lọ sí hòtẹ́ẹ̀lì táwọn ti lọ jẹun ni. Ìgbà tí ó wá di pé wọ́n ń bi Mohbad pé áwù, kí ló fa gbogbo eléyìí? Ebi ìwọ ló lórí ilé, ìwọ ló lọ́mọ, kí ló dé tí wọ́n wá ń gbà ṣe ìyá tiẹ̀ ṣe níbi tó jẹ́ pé Ìyá ìyàwó ló ń gbà ṣe ẹ ṣe bí ìyá ọkọ ló yẹ kó máa ṣe gbogbo eléyìí. Mohbad jẹ́ kó yé bàbá ẹ̀ wípé, "Daddy, mo sọ fún yín pé ẹ̀yin àti mummy mi kẹ́ ẹ parí ìjà. Ìjà tẹ́ ẹ parí, mi ò mọ ibi tí màá fi sí, bóyá ọ̀dọ̀ yín ni àbọ̀dọ̀ ìyá." Ìyẹn wọ́n lọ́rọ̀ tí Mohbad sọ jáde ọmọ ẹ̀ òkú ọ̀run. Kẹ́ wá wo ìyá ìmọ̀lẹ́ o tó ń jáde lónìí, tó ń gbìjà Wùmí, tó ní Wùmí ni o, tó ní Wùmí níwájú ni Wùmí lẹ́yìn. Ìjọ tí wọ́n sọ ọmọ lórúkọ, wọ́n ní wọn fún ìyá ìmọ̀lẹ̀ láàyè kó tiẹ̀ ṣe nǹkan kan o. Nígbà tán parí ìsọmọ lórúkọ tán, ẹ̀bẹ̀ ló ń bẹ̀ ipe ẹ̀jọ́ tẹ̀ bá tiẹ̀ jẹ́ ń sọ nǹkan kan, ẹ̀jẹ̀ ń kọrin. Náà ṣe fún láàyè díẹ̀ kó kọrin sí èsì tó kọ níbẹ̀ o. Ìyá ìmọ̀lẹ̀ tó ń kílèmù lónìí pé ọmọ ọmọ tiẹ̀ ní, àṣé wọ́n ti ń fojú ẹ̀ rí rẹ́dẹ̀rẹ́dẹ́ látìgbà tó ti sọ ọmọ lórúkọ, tó wá ń jáde lónìí pé Wùmí ni o, Wùmí ni, tó ń gbìjà Wùmí, tí ò fi ọjọ́ kan béèrè pé ikú wo ló pa ọmọ òun. Nígbà tó sọ pé Mohbad kú, tí wọ́n sin Mohbad ní ọjọ́, nígbà tó sin Mohbad, nígbà tí wọ́n sọ pé wọ́n padà lọ sílé Mohbad yẹn, bàbá Mohbad àti ẹ̀gbọ́n bàbá ẹ̀ tí wọ́n náà lọ síbẹ̀, látàrí èrò tó ń bẹ níbẹ̀ táwọn kan ń sọ níbẹ̀ wípé bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ ló pa, bàbá kọ́, bàbá ló lọ sí láti secure bàbá, fún security bàbá. Nígbà tí bàbá dé ilé, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, ẹ jọ̀ọ́, ẹ má bá mi fọkàn bá ọ̀rọ̀ yìí lọ o. Nígbà tí bàbá dé ilé, látàrí pé fún security purpose, DJ Babs J, bàbá celebrity, kò sí burglary proof nínú ojú window ilé bàbá celebrity.
Bàbá.
Kò sí burglary proof. Bàbá tó sọ wípé ó wà after ogún ọmọ ni o.
Ó wà after
Kò sí burglary proof ní ojú window ilé bàbá celebrity bọ̀, látàrí wípé fún security purpose, àtòun tí Mohbad ti bá bàbá ẹ̀ sọ láti gbà ìkómọ wípé ẹ bá ya òun parí ìjà láti múnú ọmọ dùn ní gbogbo tí bàbá Mohbad ń ṣe. Nígbà táwọn alọ́mọ kú, wọ́n ní wọ́n lọ báyà Mohbad pé fún security purpose, kó jẹ́ kí bàbá Mohbad kó wà lọ́dún ẹ̀, látàrí pé kò sí burglary nínú ilé bàbá Mohbad, kó má di pé àwọn atiláwí wọn á gbabẹ̀ wọlé. Nígbà tó wá di pé wọ́n dọ̀dọ̀ ya Mohbad, wọ́n máa bá a sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń bá a sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n lọ́rọ̀ ẹ mọ bá àwọn jọ́ tiẹ̀ sílẹ̀ ọgbẹ́ni tẹ̀ ń gbọ́ wa, wọ́n lọ́rọ̀ tí ya ìmọ́lẹ̀ sọ jáde níbẹ̀ ni pé, ah, ọmọ ẹ̀ sì ti kú, ọmọ tó ṣe send ₦5 million sí mi. Ọ̀rọ̀ yìí ka bàbá Mohbad láyà pé ₦5 million sí wọ ìyá Mohbad, tọmọ ẹ̀dẹ̀ fẹ́ mi ní ₦20,000, pé kò sówó lọ́wọ́ òun, pé kábò ń gbà bẹ́ẹ̀. Ọmọ kódẹ̀ tó jáde láyé ló sọ fún bàbá ẹ̀ pé látàrí ìjà tí bàbá òun bá yà òun jà, ṣùgbọ́n kábò ń gbà bẹ́ẹ̀, ó fún ìyá tí ò tọ́jú ẹ̀ tó fi ilẹ̀ lọ, ó fún ní ₦5 million. Ìyá ò ro ikú tọmọ kú, kò ro ẹni tó pa ọmọ òun bọ́n tó jáde lọ́jọ́ kejì tí wọ́n lọ síbẹ̀, látàrí pé láti secure bàbá Mohbad kó sun ọ̀dọ̀ rẹ̀, ní pé ọ̀rọ̀ tó jáde ní pé ọmọ tó ṣẹ̀ fún òun ní ₦5 million. Nígbà tó náà máa lọ sílé bàbá Mohbad láti lọ mú àwọn kankan tí bóyá wọ́n máa lò láti padà síbẹ̀, wọ́n pe ìyá Mohbad. Ìyá Mohbad sọ wípé òun ti kú òun lé o, òun ò lè sunlé látàrí pé ẹ̀rù ikú ọmọ òun ń ba òun. Ẹbí mi pé bo ló wá padà sí? Ó padà sílé Mohbad. Ilé tí wọ́n sọ pé ẹ̀rù ikú ọmọ ń bà ọ́, ilé tó ọmọ tiẹ̀ ò wá débi pé yóò sùn rí, ó wá lọ sí ilé tó kú sí, ibẹ̀ ni wọ́n ń sùn. Ẹ̀rù ikú ọmọ òde bọ́ láti ibẹ̀ yẹn. Jíde bá ẹjẹ́ ọkọ̀ tiẹ̀ mú ẹjẹ́ tiẹ̀ kọ̀kọ̀ tiẹ̀ jọ yànnà náà àwọn tí mo tiẹ̀ ti sọ kalẹ̀ wò kó tó di pé àwọn aráalé wọn á máa bá wa dá sọ̀rọ̀, kó tó di pé ẹ̀ máa bá wa sọ̀rọ̀. Ìyáàfin QH Radio, ìyáàfin Búsàrì láti Canada, ìyáàfin Búsàrì láti Canada, àwọn náà ti ń bẹ lórí làbá yìí tí wọ́n ń gbọ́ wa. Ẹ káàbọ̀, mọ́mí wa.
Ẹ ṣe Olóòtú, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ṣé rí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ gbogbo explanation yìí, ó jẹ́ ní tó jẹ́ pé tí ọkùnrin bá ń gbọ́, á máa dami tútù síyàn lọ́kàn, á dẹ̀ jẹ́ kéèyàn máa ro àwọn èrò tí ò yẹ kéèyàn máa rò, pé bírú èrò ṣé ọjọ́ alẹ́ mi safe ṣá, ṣé mo safe tó bá di wípé ọjọ́ alẹ́ dé. Ìdí tí mo fi gbé ọ̀rọ̀ yẹn gba bẹ́ẹ̀ ni wípé ẹ wo bàbá Mohbad, ẹ wo àwọn ọ̀rọ̀ tá a ti gbọ́, ẹ wo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ìyà tó ti jẹ lórí ọmọ.
Ìyà tó ti jẹ, èyí tá a gbọ́ nínú orin o, èyí tá a gbọ́ nínú ọ̀rọ̀ o, èyí tá a gbọ́ nínú àlàyé o.
Wọ́n ní highest money tó fún bàbá rẹ̀ rí ní ₦20,000.
₦20,000.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó kan kóló kó tó jẹun, bàbá tó kan àpótí tó ń ṣe gbogbo ẹ̀, bàbá tó rán ọmọ lọ pólí, ₦20,000.
₦20,000.
Ẹ wá wò ó, ẹ wò ó, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ṣé mọ̀ wípé ìyá Mohbad ò fẹ́ kò sọ̀rọ̀ jáde wípé òun gbowó gidi kan lọ́wọ́ ọmọ yìí rí.
Ọmọ òun rí.
A gbà pé ok, fine, bó ṣe rí nìyẹn, kò sọ̀rọ̀, kò ṣe ọkàn. Nígbà tí bàbá Mohbad tí wọ́n kọ́ lọ first interview gbàrà tí wọ́n máa lọ, tí wọ́n pé wọ́n lọ kí bàbá Mohbad, nígbà tí bàbá Mohbad ń sọ pé à ẹ wo nǹkan tó filẹ̀ fún mi ní kankan kìnnìkan kìnnìkan, wọ́n ní gbogbo all fingers being point to this man pé bàbá yìí ní nǹkan ṣe. Ṣé irú ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu bàbá yìí ni? Bàbá yìí mọ nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀.
Ká má ṣe gbàgbé pé owó tán ní Davido send gan tó pe bàbá Mohbad, ó ní ká má send owó sóun, ó ní ká send ẹ̀ sí Darosa.
Darosa lọ send ẹ̀ sí.
Wọ́n nígbà tí bàbá rí Darosa àti ìyá Mohbad, Darosa làwọn ti ná 800,000 bẹ́ẹ̀. Bàbá ò dẹ̀ béèrè pé kí lẹ fi ṣe.
Kí lẹ fi ṣe?
Bàbá tó sọ pé ó da 1.2 tó kù kó mu dání in case táwọn yẹn bá send owó sí i. Ibi táwọn sì Mohbad sí orí ilẹ̀ yẹn, òun á lọ kọ́ ṣọ́ọ̀ṣì àdúrà síbẹ̀ tóun mọ gbàdúrà ń bẹ̀ àti láti máa gbàdúrà fún Mohbad tó ti kú.
Ẹ ṣe sẹ́rí gbogbo àwọn kinní, gbogbo bó ṣe ṣẹlẹ̀ yìí, ká bá jókòó, tá a bá rò ó dáadáa gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ má bínú ẹ̀yin ìyá wa o, ó ní àwọn kankan tí mo kàn ń try láti gbé yẹ̀wò láàárín méjì ni o, kì í ṣe pé bóyá mò ń try láti put sentiment sí Ẹ sápá kan.
láti fi sapá kan.
Àmọ́ ẹ jẹ́ ká rò dáadáa gẹ́gẹ́ bí abiyamọ. Àwa náà ṣe ń bọ̀ ni, irú èmi mo ti ẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ ni, ọmọ ìkéré sì ni mí.
Arúgbó wa là wà.
Ẹ̀yin ti darúgbó, ẹ̀yin jẹ́ nígbà lè sọ̀rọ̀. Nítorí ó bá ń jẹ́ kí irú àwa yìí ká máa ronú wípé báwo lọ́jọ́ alẹ́ tiwa ìgan ṣe fẹ́ rí.
Látàrí ohun tó ṣẹlẹ̀ tá à ń sọ yìí.
Látàrí tá à ń sọ yìí, àwọn bàbá, àwọn tó jẹ́ bàbá sí àwa, àwọn tó jẹ́gbọ̀n sí wa, kí làwọn máa máa rò báyìí? Kí la mọ̀ táwọn gan ń fèsì báyìí? Ẹ wo, ṣe rí àwọn òbí kan wà tó jẹ́ wípé àwọn ìjà kan wà ni mo fẹ́ sọ, tó jẹ́ pé táwọn òbí bá ń jà, ó máa affect ọmọ mentally, emotionally, spiritually. Wọ́n wá máa sọ pé ẹ ọmọ yẹn kò wo ibi tó ti jáde ni, kò wo ilé tó ti jáde ni. Kì í ṣe pé kò wo ilé tó ti jáde, ó ń fèsì so, òun fúnra ẹ̀ gan fèsì so many things.
Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, wọ́n ti wà lórí ètò báyìí. Ẹ káàbọ̀, àǹtí Àjọkẹ́ láti United Kingdom, ẹ káàbọ̀ àti rí lórí ètò, ẹ máa bọ̀rọ̀ lọ.
Ayé mi ò lè blame Mohbad lórí àtàrí owó nípa owó tó ń fún bàbẹ́.
Àti tó ń fún yẹ.
Tó ń fún yẹ.
Ẹ bá wa lànà náà, ẹ bá wa tanná sínú òkùnkùn yẹn.
Máa tọ́nà sí i.
Mo ti gbé tọ́ọ̀ṣì gidi dání báyìí, full light dẹ̀ ni. Ìtí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣẹ́rí spirit kan wà láàrin ìyá àti ọmọ, especially ọmọ tó bá tẹ̀ ti jọmọ ọkùnrin sí ìyá.
Ká má ṣe gbàgbé ìgbọ̀rọ̀ mọ́ lẹ́nu in tó connect Mohbad padà mọ́ ìyá ẹ̀.
Mọ́ yẹ.
Ó ní Darosa o.
Bẹ́ẹ̀ ni.
Ó mú Darosa mọ́ra láti fi ṣe máníjà ẹ̀.
mọ́ra Kò dẹ̀ sọ́gbẹ́ tí Dàrósà ò ní máa sọ ọ̀rọ̀.
Kẹ wá wo ìfẹ́ tí Mohbad tó ní sí fámìlì ní o.
Bẹ́ẹ̀ ni.
Kò fẹ́ jẹ́ kówó tóun bá ń pa lọ́jọ́ iwájú òun kó máa lọ síta, kówó yẹn máa gbòòrò nínú ẹbí.
Bẹ́ẹ̀ ni.
Ìtòtò wá sọ pé olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì náà ń gbogbo wọn. Ó mú Dàrósà mọ́ra, wọ́n fi wá pé Mohbad gan ju Dàrósà lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Ó mú mọ́ra láti fi ṣe máníjà ẹ̀. Látàrí máníjà tó ti ṣe ní Mohbad rí contact ìyá ẹ̀, ló connect ìyá ẹ̀ padà láti ọ̀dọ̀ Dàrósà.
Ẹ wá woru, ẹ woru bàbá Mohbad yẹn sìn, òun ò bínú sí ọ̀rọ̀ yín pé ó mú Dàrósà mọ́ra. Ṣé wọn pé Dàrósà family ìyá Mohbad ni?
Àbúrò ìyá Mohbad, kì í ṣe family, àbúrò.
Ẹ mú kọ lo àbúrò ìyá Mohbad.
Àbúrò.
Ká ló bẹ́ẹ̀. Ṣé mo pé tó bá jẹ́ bàbá ẹlòmíì ni, òun náà dúró nídúró wípé èmi ni mo ṣe gbá, èmi ni mo ṣàwo.
Ó wà rí kankan múnú ìdílé bàbá rẹ.
Nínú ilé bàbá ẹ̀. Òun ni ibẹ̀ ni mò ń lọ lórí tàwọn àwọn ìyá kan tó jẹ́ wípé wọ́n máa ń believe wípé àwọn wà superior ju bàbá lọ tó bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọdé. Òun dẹ̀ ni mo ṣe máa ń sọ, ni mo ṣe ń sọ yìí pé sẹ́rí àwọn ọjà tí àwọn bàbá àti ìyá ń jà, ó ń affect àwọn ọmọ. Ẹni tó máa wá ń jìyà jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, at the end of the day, bàbá ló máa ń jìyà jù, torí there is a connection tó jẹ́ wípé ó máa connect ìyá àtọmọ papọ̀ at the end of the day. Kí bàbá tó jẹ 1,000, ìyá ti jẹ 10,000. Kí bàbá tó jẹ 10,000, ìyá ti ń jẹ 100,000. Orí 100,000 ìyá ń wà. Àmọ́ ẹ wá believe wípé tó bá jẹ́ wípé kò síjà, kò sáriwo, wọ́n jọ wà nínú ẹbí, wọ́n jọ wà nínú ilé, wọ́n jọ ṣe gbogbo ẹ̀. Lóòótọ́, a sì láwọn ìyá kan tó jẹ́ pé kò sọ́gbọ́n ẹ̀, ọmọ sì máa máa vàṣà ìyá lẹ́yìn pé òkè màmí, ẹ̀yẹ́ mi lè dání, màá fún dádì lélẹ̀. Tó bá jẹ́ ìyá gidi, àwọn ìyá gidi, àwọn ìyá tòótọ́ máa ní, òkè ó mọ ohun tó ṣẹlẹ̀, owó yìí kó lọ sí pálọ̀ pé èmi àti bàbá ẹ̀ jókòó báyìí, iye báyìí ni mo fi lẹ̀ o, bàbá ẹ̀ á fún mi ní ìtótó àti èyí tó yẹ. Àmọ́ ká tó lè rírú àwọn ìyá yẹn mọ́ báyìí, torí ó dàbí pé táìmù àwọn ìyá yẹn ti lọ.
Orí rédíò náà wà, wọ́n ṣì wà lórí rédíò, àwọn tó ń gbọ́, àwọn màmá tó ń gbọ́ wa.
Àmọ́ àwọn ìyá dáadáa, àdèmọ̀ àwọn tó jẹ́ pé a mọ̀ pé no.
Àwọn tó ń gbọ́ lórí rédíò yìí, àwọn màmá tí wọ́n ń tẹríba fọ́kọ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn màmá tó ń tọ́jú ọkọ, tó ń tún lè ṣe ni.
Ṣé àárín yẹn mo ti ń clear, but bàbá Mohbad kò fi sẹ́rí ìjà tó wọ́n ní wọ́n jà yìí gan, tábáníkà wò dáadáa, tábà tọ̀nà sí i mí pé a ní interest nínú ìjà tí wọ́n jà kó kàn wá, but tábáníkà tú dáadáa, ọwọ́ ìyá Mohbad ní wàhálà yìí ti máa wà.
Nígbà tí wọ́n sọ wípé Mohbad ń bẹ bàbá ẹ̀ pé kóun àti mọ̀mọ́ ń padà látàrí connection Darosa tó jẹ́ manager.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi yé wa wípé ìyá Mohbad ṣì wà nílé ọkọ.
Kọ́, bẹ́ẹ̀ni.
Ó ti bímọ méjì síbẹ̀ bọ́, látàrí ojú kòkòrò, ìyá Mohbad fi yí ọmọ ẹ̀, ó fi yá àwọn èèyàn wípé òun ò sí ilé ọkọ mọ́. Nígbà tí Mohbad kú tán làwọn ẹbí bàbá Mohbad mọ̀ wípé ohun tí Abọ́sẹ̀dé ń sọ ipò ń parọ́ ni pé ọkọ ti kú, ipe ilé ọkọ ló sì wà tó bímọ méjì fún.
Èyí tí mò ń try láti sọ, ibi tí mò ń lọ gangan náà nìyẹn.
So gbogbo àwọn tá à ń pè wọlé àtàwọn tá à ń sọ̀rọ̀ pé ìyá Mohbad òun ló gbẹ́ kòtò ikú ọmọ ẹ̀.
Mọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Òun ni foundation ikú ọmọ ẹ̀.
Tá bá wo ìṣẹ̀lẹ̀ yẹn dáadáa, tá bá wo àárín yẹn, Ìyá Mohbad ló ní problem, ló dẹ̀ jẹ́ pé ló fa ìṣòro sínú ayé ọmọ yẹn.
Kí ló dé tí ìyá Mohbad ò ní sí lọ́jọ́ tó ń sọ ọmọ lórúkọ?
Lọ́jọ́ tó ń sọmọ lórúkọ.
Ìwọ tó jẹ́ ìyá bàbá ọmọ.
Gbogbo àwọn kínní ni ìyá yìí ò rò.
Ìyá Wùmí nìkan ló ní sè olóń control yín débi wípé ó ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fídíò ìsọmọlórúkọ tó ń ṣe níbí látàrí pé kí ni ọmọ celebrity.
Tí ìyá Mohbad bá jẹ́ ìyá dáadáa ni, ṣé bí ìyá Wùmí ṣe ń ṣe, ṣé kò wun àwọn náà? Ṣé kò wun àwọn náà? Àmọ́ ẹni tó bá lójú lójú ń tì.
Lójú ń tì, bẹ́ẹ̀ ni.
Because báwo ni ẹ̀yin ni ọmọ, ẹ̀yin ni lẹ jẹ́ òbí fún ọmọ ọkùnrin tó fẹ́ ìyàwó, tó wá jẹ́ pé àna yín, ìyàwó yín, ìyá ìyàwó yín ló ní sèjú ẹ̀yin lọ. Mo jẹ́rìí ìyá tí mo ní, ìyá Jídé ò ní gbarú ẹ̀. Ìyá Jídé dẹ̀ máa ń jíde, wọ́n máa ń sọ nǹkan kan, mo máa ń wò pé bóyá wọn mọ̀ tó ń sọ. Wọ́n máa ń sọ kíní yẹn pé adẹ́tẹ̀ ni mí, mi ò lè fún wàrà, mo lè dá wàrà nù. Sẹ́mọ̀ tí ìyá Mohbad káàtà wá sọ pé bàbá Mohbad ò fẹ́ jáde tí ìyá Wùmí gbà yẹn pé obìnrin wọn ò lè máa fa ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin, ṣérù ìyá Mohbad máa lóun ò lè lanu sọ̀rọ̀ nírú ibẹ̀ yẹn pé báwo ló ṣe máa sọrú nǹkan báyìí nírú occasion báyìí?
Àǹtí Tóyọ̀, Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, akínyẹn káàbọ̀, wọ́n wà lórí ètò báyìí tí wọ́n ń gbọ́ wa. Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, nígbà tí ọlọ́wọ́ bọ́tìn láti Àbújá ti wà lórí ètò bọ́tọ̀ ti pè wọlé, ẹ jẹ́ ká fi lè ká fi gbé kọ́ọ̀lù wọn. Ẹ káàsán bàbá.
My president.
Ẹ káàsán sà.
My senate president.
Akínyìn sà.
My vice president.
Akínyìn sà.
And down.
Mo kí gbogbo yín nínú studio ń bẹ̀ o.
Ọlọ́wọ́ bọ́tìnì bàbá àbẹ́jì olóyè rẹpẹtẹ.
Olóyè rẹpẹtẹ nìyẹn.
Èmi nìyẹn o. Alóògùn má fi ṣèkà wá.
Alóògùn má fi ṣèkà one.
Bàbá ìbejì.
Ẹ kálẹ̀, ẹ kálẹ̀.
Alóògùn má fi ṣèkà wá.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín, ẹ kú ètò.
Yes sir.
Adúpẹ́ sà.
Mo sáré ṣe voice note kan lánàá. Ọkàn mi ò gbé, mo kàn Aláàjì gan tán play voice note yẹn. Àwọn gan máa mọ̀ pé ọkàn mi ò gbé. Mo ń drive ni, mo ń drive lọ́wọ́ lálẹ́ àná. Mo kàn sáré nítorí ariwo pọ̀ níbi tí mo wà, mo kàn sáré ṣe ni. Ṣé rí voice note yẹn, mo jókòó, mo gbọ́ program tí Bukky Jesse tó ṣe pẹ̀lú brother daddy Mohbad yẹn.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ṣé rí pé láti day one tí mo kọ́kọ́ sọ̀rọ̀, láti day one tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí ọmọ yẹn ti kú láti last year, mo ní pípadà tí Abóṣìdé Abáyàdé padà sínú ayé Mohbad, ipò òun ló pa Mohbad.
Òótọ́ ni, òótọ́ ni, ẹ ti máa ń sọ.
Yẹn pípadà tí Abóṣìdé Abáyàdé padà sínú ayé ọmọ yẹn pẹ̀lú Dáúsà wèrè tó jẹ́ mánéjà fún Mohbad, àwọn náà jọ pawọ́pọ̀ náà ta ọmọ ẹ sí ọwọ́ Wùmí pẹ̀lú ìyàwó mi. Ẹ jẹ́ n kọ́kọ́ fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Èkejì ni wípé ṣé nígbà tí wọ́n ti ṣe introduction, ìgbà yẹn ló yẹ kí bàbá Mohbad kó ti nífura.
Ẹ ṣeun daddy.
Daddy Mohbad tutù jù.
Bẹ́ẹ̀ ni, gbogbo alámọ̀.
Kọ́jọ̀ kan forí jì mí, kí daddy Mohbad forí jì mí lọ́sàn yìí. Daddy Mohbad tutù jù o.
Níjọ́ tán sọmọ lórúkọ gan-an, wọ́n fẹ́ tutù díẹ̀.
Mo gbọ́dọ̀ bọ̀ lọ́jọ́ introduction, ọjọ́ yẹn ni bàbá bí ọmọ ò bá gbọ́n, ó yẹ kí bàbá Mohbad kọ́ kọ́kọ́ farabalẹ̀ tọ́ ọmọ ẹ sọ́nà tí wọn ò bá tutù jù. Ṣé wá ní ọjọ́ tí ọba yé ọtí tó jẹ́ pé wọ́n ti ba yé ọ̀tá Mohbad jẹ́, òun ní ọjọ́ tí wọ́n ṣe némì yẹn gangan. Ọjọ́ yẹn gangan gangan gangan, ọjọ́ yẹn ló wá yẹ kí daddy Mohbad kí wọ́n dìde, kí wọ́n proof wípé àwọn làwọn wẹ́dà wọ́n inú ilé wọn, wọ́n rúfù inú ilé wọn o, wọ́n rúfù inú ilé wọn, inú ilé bàbá Mohbad ló ẹ̀kọ́ sọmọ ẹ lórúkọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Tí wọn bá wá lè sọmọ lórúkọ nínú ilé daddy Mohbad yẹn, ọjọ́ ló yẹ kí daddy Mohbad kó gbé kó mú torchlight lọ́wọ́, kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Ìyẹn nínú àṣà ilẹ̀ Yorùbá tẹ́ fi kọ́ wa pé inú ilé bàbá ọmọ náà ti ń sọ ọmọ lóko.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún mi, ní parọ́ fún yín.
Ẹ ṣeun sà.
Ẹ wá jẹ́ kí n ṣìkú nípọ̀lẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn ọkùnrin tá a wà lórí platform yìí àti àwọn ìyá wa pátápátá tá a wà lórí platform yìí, tá a bá ti gbọ́ nínú ọ̀rọ̀ Mohbad, a lè gbọ́ mọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Tá a bá ti gbọ́ nínú ọ̀rọ̀ Mohbad yìí, a lè gbọ́ mọ́, a lè gbọ́ mọ́. Nítorí ìgbésí ayé bàbá nínú ayé ọmọ kò ń ṣe kékeré.
Kì í ṣe kékeré o.
Ìgbésí ayé ìyá rere, ìgbésí ayé ìyá rere nínú ìgbésí ayé ọmọ kò ń ṣe kékeré.
Kì í ṣe kékeré.
Èmi ò sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀ àwọn ìyá Wùmí olórí burúkú ìyá yẹn, mi ì sọ̀rọ̀ Abóṣìdé Abáyàdé yẹn o. Ìyá Wùmí àti Abóṣìdé Abáyàdé, wọn ń ṣe ìyá rere. Ìyá burúkú gangan ni wọ́n. Ẹ jẹ́ sáré yànnà náà ọ̀rọ̀ kan. Ṣé ní 2022, tẹ́ ẹ bá rántí, tí àwọn South Africa tí tó ń da àwọn Nàìjíríà láàmú, tó ń pa wọ́n, tó ń lé wọn dànù.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ni ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ service fẹ́sàn mi yẹn pẹ̀lú ọmọ senior brother mi. Ṣé mo ní pé mo gbé ẹ̀pọ̀n lé Zenith Bank? Àwọn obìnrin máa ń lọ gbé ọyàn lé láńtà náà fi yáwó, but èmi gbé ẹ̀pọ̀n lé Zenith Bank pẹ̀lú senior brother mi, a lọ gbé ẹ̀pọ̀n lé Zenith Bank.
Ẹ sọ bẹ́ẹ̀ lórí ètò rí, ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni sà.
Mo kàn fẹ́ gé ọ̀rọ̀ kúrú ni. Làbáyá owó la fi ṣe gbogbo ibi tí àwọn ọmọ yẹn máa serve, ibi tí wọ́n ti fẹ́ serve, ọ́fíìsì tí wọ́n ti fẹ́ serve. Á dẹ̀ tí wọ́n á fẹ́ kí wọ́n bá wa fún wọn ní iṣẹ́ nínú ọ́fíìsì yẹn gangan ní Federal Inland Revenue tó wà ní Àbújá gangan, ẹ̀kọ́ tàwọn níbí báyìí. To cut long story short, ohun tó mú wa lọ yá 4.6 millions of naira nìyẹn. Àdúgbò pé kíní yẹn succeed. Ìgbà táwọn ọmọ wa máa bẹ̀rẹ̀ service, ǹjẹ́ bílí pé ọmọ mi ó gbé fáìlì girlfriend ẹ̀ wá láti Èkó? Kò sọ fún mi tẹ́lẹ̀ o, kò sọ fún mi. Ọkọ̀ send fáìlì ẹ̀ sí mi pé kí n ṣe gbogbo ẹ̀ papọ̀. Ọmọ wo ló wà nílé yìí? Ó bá ní ọmọ tí mo mọ̀, tí mo ṣe gbá, tí mo ṣàwo ni. To cut long story short, ẹ má jẹ́ n parọ́ fún yín, nígbà tí ọmọ mi máa fi gba salary tó máa ń fún àwọn youth corper yẹn, ṣé ẹ dẹ̀ mọ̀ pé ilé owó lọmọ yẹn ló ti serve? Wọ́n ń fún àwọn yẹn ní ₦93,000 every month, ₦93,000. Nígbà tó máa fi pé bí oṣù 3 sí 4, ọmọ yẹn ti gé, ó ti gé ní going to ₦200,000 lára ọmọ mi, ìyẹn ọmọbìnrin yẹn. Ọlọ́run, èmi ò jẹ mọ̀ bẹ́ẹ̀ lèmi tún send owó fún ọmọ mi. Ọmọ yẹn wá, wọ́n wá kó gbogbo owó tó gbà lọ́wọ́ ọmọ mi láàrin bíi oṣù bíi 4 yẹn ń pè lọ. Owó ẹ̀ wá jẹ́ 214,000, owó tó gbà gangan lọ́wọ́ ọmọ mi. Òun dẹ̀ ń serve ní Nasarawa branch náà gbé ọmọ yẹn lọ. Àṣé ọmọ yẹn ti parọ́ fún ọmọ mi pé òun travel lọ sí Ìlọrin nítorí ọmọ Ìlọrin ni. Ọmọ yẹn dẹ̀ gbéra, ó dẹ̀ lọ sí South Africa, ó dẹ̀ lọ bá another boyfriend. To cut long story short, ìgbà tó débẹ̀, ọkọ ẹ̀, àwọn South Africa ti mú ọkọ ẹ̀, wọ́n ti gé apá kan nú apá bọ̀bọ̀ yẹn lọ́hùn. Èyí ilé kò ṣeé sáré padà wá, èyí South Africa kò lè dúró sí. Girlfriend yẹn gangan ló ṣe wá sọ fún ọmọ mi wípé, wo, má wulẹ̀. Ọmọ mi dẹ̀ ti sick fún ọ̀sẹ̀ kan, ló wá sọ fún pé má wulẹ̀ para ẹ o, ọmọbìnrin tó ń ronú ẹ̀, South Africa ló lọ o, kò sí ní Nàìjíríà o. Later ni ọmọ senior brother mi ló wá pè mí pé ara Dayọ̀ ò yá o, kí n máa bọ̀ o. Nígbà mo dé hospital, kí ló ń ṣe ẹ́? Doctor test ẹ̀, wọ́n láwọn ò rí nǹkan tó ń ṣe. Ah, ọmọ tí mo tún ti lọ jẹ gbèsè 4 million plus lé lórí, má kú. Mo ṣe tara bọ̀ nìyẹn o. Later ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni brother ẹ sọ pé ìtorí girlfriend ẹ ni ló ṣẹlẹ̀ bọ́n ṣe nà ní bẹ̀bẹ̀ nìyẹn. Mi ní parọ́ fún yín, bí ìyálóde QH Radio wa bọ́n ṣe máa ń sọ, Wípé àwọn ò lè gba ọkùnrin kọkùnrin kan láyè nítorí ọmọ wọn obìnrin.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò dẹ̀ lè gba obìnrin kọkùnrin kan láyè nítorí ọmọ wọn ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Báwọn máa lè dànù ni. President, vice president, senate president, ṣé ń gbọ́rọ̀ mi lọ́sàn-án?
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín mà.
Fúnra mi gangan ni mo dọ́gbọ́n invite ọmọbìnrin yẹn. Mo ti mọ̀ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ o, ní Unilag o. Wọ́n máa wá ń kí mi o tí n bá dé sẹ́kọ̀ọ́. N bá pe ọmọ yẹn, lọmọ yẹn bá wá. Mo níyàwó ló bí ẹ. Mo wá tọ́nà mi ìfún lára. Mo tọ́nà wo fámìlì wọn pátápátá. Ǹjẹ́ bí pé ọmọ mẹ́ta péré ni ìyá yẹn bí sí ọ̀dọ̀ bàbá yẹn. Ìyá yẹn dẹ̀ ń ṣe aṣẹ́wó kiri. Mo á ní pé ìyá ẹ̀ gangan kọ́, ìyá ẹ̀ wà ní Kánò. Ìyá ẹ̀ tún ti lọ bímọ mẹ́rin míì sí Kánò.
Jésù.
Ṣé irú ọmọ yẹn bẹ́ẹ̀ ni màá wá fi sílẹ̀ pẹ̀lú ọmọ mi kó fẹ́ ọmọ mi? Ó dòdì. Èmi ni mo lé ọmọbìnrin ẹ̀ dànù ní nǹkan bí ọdún 2 sígbà tá a wà yìí. Mo lé dànù, mo lé dànù pátápátá ni.
Ó ga o.
Ìdí mo ṣe sọ wípé àwa òbí tá a bá ti gbọ́ nínú ọ̀rọ̀ Mohbad, a lè gbọ́n mọ́. A lè gbọ́n mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ibi tí òdodo ọ̀rọ̀ wá wà? Nígbà tí mo ti gbọ́ program Bukky Jesse ní àná yẹn, inú mi ò dùn gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn wá. Tí dáàdi Mohbad tí wọn ò dìde, wọ́n ṣaragírí, wọ́n tẹ̀lé mọ ọ̀nà tó máa gbé Mohbad gbà kó tó di bíi pé wọ́n wá parí iṣẹ́ Mohbad. Inú mi ò dùn rárá. Ìyá Mohbad ló pa Mohbad. Dípò pé ó tún parọ́, ó parọ́ fún Mohbad pé ọkọ tóun lọ fẹ́, ọkọ yẹn ti kú.
Ó ló ti kú.
Ó ló ti kú.
Mohbad tún ó gba owó lẹ̀, ó lọ gbalé. Hello.
À ń gbọ́ yín, bàbá.
Hello. Ilé tí Mohbad kọ́ kò sí burglary ńbẹ̀. Ó lọ gbalé fún yẹn. Ó tún kó 5 million fún ìyẹ́ ẹ̀. Lọ́jọ́ tó wá kú yẹn tọ́jọ́ débẹ̀ ló wá kó mọ́gbà tó sọ̀rọ̀ yẹn. Wípé ọmọ yìí dẹ̀ ti wá kú o. Ẹ máa wọ ọmọ tó fún òun ní 5 million. Ṣé rí ìyá Wùmí? Ìyá Wùmí ti parí iṣẹ́ Mohbad tipẹ́tipẹ́. Sísá lọ tí obìnrin sá lọ sí Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Kò ṣẹ̀yìn ọba Elégùṣì. Obìnrin ti rí pé òun gangan òun ni eku ẹ̀dá tó dá gbogbo nǹkan yìí sílẹ̀, òun dẹ̀ máa ṣe ẹ̀wọ̀n. A máa tọrọ gáfárà lọ́wọ́ Amẹ́ríkà gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n gbọ́dọ̀ dá obìnrin padà wá sí Nàìjíríà. Èmi mọ̀ nípa máa rí justice o.
Lágbọ̀rọ̀ Ọlọ́run sà.
Ó dẹ̀ dá mi lójú. A máa rí justice fún Mohbad.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà.
So mo fẹ́ fi nílẹ̀ káwọn ẹlòmíì kan pèsè.
Ẹ̀yà alákọ̀ọ́kọ́ bàbá àbẹ́jọ olóyè púpọ̀, ẹ ṣeun sà.
Èmi ni o, èmi nìyẹn o.
Ẹ ṣeun sà.
Bàbá olóyè rẹpẹtẹ.
Yes sà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà.
Mo ṣe bóyá tó sí tọ́lù.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lù.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà.
Ẹ ló mọ́ mi wá.
Kú ètò.
Ètò ní ẹ máa ẹ káàsán máa látàpá bí máa, yes ma.
Ilé kún ọ.
Ilé kún bẹ́ẹ̀ ni ma.
Ilé kún mà.
Ó kí yín o, ẹ kú iṣẹ́ o.
Yes, ma.
Yes,
Iṣẹ́ yín á lérè lórúkọ Jésù.
Àdúpẹ́ ma. Àmín ma.
Àmín mà.
Ẹ ṣé gan ni. Ẹ ní síyàwó fẹ́ o. Ọmọ yìí ní síyàwó fẹ́, ẹ ní síyàn.
Àmín o.
Torí tí wọn bá ti lè ṣí ẹsẹ̀ gbé láàárọ̀, kí ẹsẹ̀ yẹn tó balance, ó dìgbà tí tó bá yẹ pé èèyàn ní òbí tó dáa tó lè dúró fún yàn ní ẹsẹ̀ yẹn máa tún balance papọ̀, ló máa ní wọ́n mọ́ mi, kò sí wàhálà, ó ṣì gbé ni, kò sí nǹkan kan, wàá tún tẹ̀síwájú ni. Ṣùgbọ́n tó bá ti ń wo wájú, tó bá ń wo ẹ̀yìn, wàá máa rí mi. So bó ṣe wà ní. Ṣé rí nǹkan kan tí mo fẹ́ sọ fún yín ni wípé gbogbo nǹkan tí Ọlọ́run bá máa ṣe fún wa láyé, kó má fi owó gbẹ̀yìn. Tó ti yẹ yín, tí èèyàn bá wà ní ààyè ẹ̀, Mohbad ṣe kò wá láti inú ọkàn ẹ̀. Ìyá ẹ̀ tó padà wá sínú ayé ẹ̀ bá ṣe ń sọ, òun ló ba ayé ọmọ yẹn jẹ́, òun ló lè pa ọmọ ẹ̀, torí pé from the beginning ó lè ní, ó lè olójú kòkòrò tí kò lè sọ, tí kò lè fi ẹ, tí kò mọ bó ṣe máa ṣe ara ẹ̀. Ìyẹn owó lélẹ̀, ọmọ mi ti ṣe kinní kan, ìgbà báwo ni nǹkan kan tó torí bọnú ẹ̀. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Ó yé mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé lóòótọ́ ni bàbá Mohbad ó slow, ó slow.
À ń gbọ́ yín mà.
Ṣé ẹni tẹ́ bá lọ síbi ìnáwó, ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ibẹ̀. Ṣé ẹni tẹ́ bá tèmi bá bá ẹnìkan rìn, bójú ọ̀rẹ́ ni, bó jẹ́ inú àwọn ẹbí mi ní gbogbo ẹ̀, gbogbo bí tí bá máa wo tẹ́ bá ń gbóúnjẹ sílẹ̀ níbi tí bá tiẹ̀ ń jẹun, gbogbo nǹkan ni mò ń rí òkú ọ̀pá lọ. Ìjọ tó bá gbọdọ̀ sẹ́ńtà sílẹ̀, ìjọ tó ti ṣèkómọ tí wọ́n ti jẹ́ kí ẹ tiẹ̀ mí nínú ìkómọ tí wọ́n jẹ́ kọ́ ṣe rí ọmọ Liam yẹn, Aliami ní orúkọ ẹ̀. Ṣé ń gbọ́ ọkọ̀ tí mi sọ?
À ń gbọ́ mọ́ mi wa.
Aliami ní orúkọ Liam, wọ́n ṣọ̀tì ẹ̀ ni. Ṣé nǹkan tí mi sọ ìdílé Ẹ tó ní ọmọ Aliami náà fún wọ́n ṣọ̀tì orúkọ yẹn ni láti jẹ́ pé káwọn èèyàn má fúnra, torí tó máa ń pe ọmọ ilé onígbàgbọ́ tó máa ń pè ní Aliami, wọ́n á máa béèrè pé, "Ah, bó o ló ṣe jẹ́ ìwọ Cynthia àgbàgbọ́ ni ẹ, bàbá ẹ̀ ìgbàgbọ́ ni, níbo la Aliami ti wá?"
Àgbọ́yé mà.
Wọ́n wá ṣọ̀tì ẹ̀ sí Liam. Ṣé nǹkan tí mi sọ ìtì ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀.
Àgbọ́yé mọ́ mi.
Ṣé wàá rí ibẹ̀ yẹn ni bàbá Mohbad ti yẹ kó máa fúnra. Àtijọ́ tí wọ́n náà fẹ́ ṣe introduction tó débẹ̀ tó gbágbádá lé lọ́rùn, tó gbé fìlà lé lórí. Wàláì, tó bá jẹ́ mi ni, mi ò ní dúró. Mi ò ní dúró torí mi ò bá yín pèrò yìí pé mo wá ṣe ìyàwó.
Ìyàwó.
Mo fẹ́ wá tọrọ ọmọ ni. Ẹ dẹ̀ ní kì í ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣèyàwó yín sàkátì wọ́n bọ̀ lé mi nìyẹn. Ṣé rí ìjọ tí èèyàn bá ti mú sentiment kúrò nínú gbèsè ayé ẹ pé ẹ àwọn kan wá sọ pé àwọn kan wá lákọ̀ọ́bí ọmọ, àwọn kan wá ní bàbá ọmọ ẹ, kí la ti ń gbọ́, tó bá ti mú kúrò sọ wípé tó bá gbé wá ní gbígbóná, tẹ bá gbé gbígbóná fún wọn, wọ́n ti mọ̀ pé ẹ̀yin ò kì í ṣe ara wọn. Tó bá jẹ́ ńjọ́ yẹn tí wọ́n lọ ṣe ìyàwó, tí bàbá Mohbad jí bẹ́ẹ̀ torí gbogbo nǹkan tó sọ tó lè pa àwọn tó jẹ wá, ẹ dìde, ó yá, ẹ já lọ. Màmá yẹn á ti mọ̀ pé bàbá Mohbad ò ṣe ẹni gbẹ́gbẹ́. Kì í ṣe pé èèyàn tálíkà ni èèyàn òfin ní ní action.
Bẹ́ẹ̀ ni mà.
Tálíkà gan ló máa ń lágídí jù. Èmi ò kí ń láìkí kéèyàn sọ̀rọ̀ jáde lẹ́nu kó má ṣe action. Tí máa ń sọ̀rọ̀, máa fún ẹ ní action ní lẹ́sẹ̀kẹsẹ̀, so wàá mọ ibi tó ń lọ. Mi ò fẹ́ nonsense. Orí ibẹ̀ yẹn ni bàbá mo ní ó ti yẹ kí bàbá Mohbad ti wí pé irú ìdílé wo lélẹ̀. Ibẹ̀ yẹn ló ti yẹ kí bàbá Mohbad máa wádìí ìdí, kó máa wá irú ìdílé yẹn, kó máa wádìí wọn lọ. Kò jẹ́ tó bá wádìí ẹ̀ ní kóòtù yẹn tẹ́ pé gbogbo wọn iná jọ ń gbẹ, wọ́n mú àṣírí obìnrin yẹn ní wọ́n máa ti sọ pé ibi tọ́mọ yẹn ti lọ lọ. Nǹkan tó mú èèyàn tó fi sọ fún Mohbad àti Prime Boy pé àwọn ọmọ tẹ́ ẹ̀ fẹ́ yìí kò ṣe ọmọ tẹ́ lè fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà ló máa ti rí gbogbo yẹn. Prime Boy yẹn ló kọ́kọ́ máa pè wá pé wá ń bí ọ̀rẹ́ ẹ̀ ń ṣe báyìí báyìí, kí ló ṣẹlẹ̀, kí nǹkan tó ṣẹlẹ̀? So bàbá Mohbad náà kó kù láti bẹ̀rẹ̀ because gbogbo nǹkan láyé yìí, èèyàn gbọ́dọ̀ máa bìkítà. Wọ́n ní àìjáfara ó máa ń ní ewu.
Bẹ́ẹ̀ ni mà, bí ọ̀rọ̀
Ẹ bá ń gbọ́ gbégbégbégbégbé, tí ẹ bá jẹ́ tẹ́ ẹ bá tètè bá wọn gbé, wọn kàn jù sẹ́kùn léèyàn. Kí ló jù sí?
Bí ọ̀rọ̀ yín girama, báwọn ẹbí mi ṣe ń gbá plan A, ó ti yẹ kí bàbá bàbá náà ti máa gbá plan B jáde.
Ọ̀pọ̀sì gbogbo nǹkan tó délẹ̀ yìí, ó máa bá wọn lágbà, kò ní bá bàbá Mohbad lójijì, kò tí ẹ̀ ní ráyè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wùmí ò ní ráyè. Gbogbo ibi tí àwọn ti ń kígbe kiri, tó ti ń kígbe, owó tó bá fún wọn gan, 20, ó jẹ́ 20,000 ló fún wọn, 20,000 yẹn àwọn náà máa fi ṣe nǹkan sí ni. 20,000 ní. Ibi tó bá ń lọ, ọmọ mi yìí o, kí ló ń ṣẹlẹ̀ sí ọmọ mi yìí o, kí ló ń ṣe gbá sí ọmọ kan yìí tí mo bí tó sọ pé báyìí báyìí ni, kí nìkan tó ń ṣẹlẹ̀ sí, ọ̀nà owó ni máa gbà, ẹ gbà mí o. Èèyàn kan ló ń di, èèyàn kan ló ń tu, kí ló dé? Kò possible. Ṣé wàá rí, ó máa ń wà ní à ó bó ṣe wà ní yàtọ̀ ló ṣe wà ní yìgì ló wà ní gbàǹjà, ó wà láàrin ọkùnrin náà tó bá rí pé àwọn ti ṣán lọ, ìyá yẹn ló tọ́jú ọmọ, tí ìyá yẹn wá rí, tí ọmọ yẹn wá rí jẹ, wọ́n máa ń kọ ẹ̀yìn ẹ̀ náà sí ìyá ẹ̀. Tó ti yé yín, àwọn kọ̀ọ̀kan wá wọ́pọ̀ láàrin ọkùnrin bí obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín. Ṣé rí màmá bàbá, ìgbà tí ìyá Mohbad padà tó ti rí pé nǹkan wà ń bẹ̀, ó ti mú ìgbà tí Mohbad ti lè jáde kúrò lára ẹ̀ lára, nígbà tí Mohbad wà lára lọ́dọ̀ Naira Marley, kò ní nǹkan kan.
Ìgbà tó jáde ló bẹ̀rẹ̀ sí ní ní owó. Ìgbà tó ti wo gbogbo owó yẹn, tó dẹ̀ jẹ́ pé Darosha ló mọ in and out yẹn, ló ti sọ pé àǹtí mi, ẹ wá o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ń bí o, ẹ tètè ya múra o, ẹ má yẹ kí bàbá yẹn wọlé o, ẹ má yẹ kí kinní kan wọlé.
In and out.
Tó dẹ̀ mọ̀ gbogbo wọn náà, olóògùn òṣì ní gbogbo wọn, olóògùn kà ní gbogbo wọn. Ló ti sọ ẹ̀gbọ́n ẹ̀ náà ti fi yẹn wọlé sí lára, náà ti fi yẹn wọlé sí lára. Wọ́n wá purọ́ pé ọkọ ẹ ti kú, ó tún wá fi ọmọ yẹn sí orí wàhálà. Ṣé bàbá tó fi sílẹ̀, tó káwọn ọmọ ẹ̀ sílẹ̀, tó ní bàbá aláwo aládùúrà bíi babaláwo ni, ṣóun náà máa wá jákẹ́ ni?
Ah.
Ipò gba ìyàwó lọ́wọ́ òun. Wọ́n gbọ́ pé wọ́n gba ìyàwó lọ́wọ́ òun. So obìnrin yìí, òun ló pa ọmọ ẹ̀ from the beginning. Ìgbà tó tún wá wádìí tí bàbá Mohbad tún lọ, tó tún bọ̀, tó sọ fẹ́ pé wọ́n ní kó ṣèrà padà fọmọ ẹ̀, ó tún mú aṣọ tí ò ń ṣe tiẹ̀ fún. Ó ti rò rí pé tó bá gba aṣọ yẹn, tó bá lọ fi ṣe nǹkan, Mohbad máa kówó fún owó yìí náà ni. Owó náà tó ń wá, òun náà ni kó jókòó síbẹ̀ kó máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Àtúbọ̀tán ẹ̀ ò lè da. Nǹkan tí Wùnmí fi ojú ẹ̀ rí kò lè sọ síta.
Àmín.
Ó dẹ̀ ìgbà tí Wùnmí bá ti dé ọ̀nà fún ẹ̀ báyìí, ó máa pọ̀, ó máa sọ kò òun kò ní wá kọkú mọ́. Á lóun fẹ́ fèsì kú, kó kúkú sọ nǹkan tó wà níbẹ̀. Tó bá fẹ́ pa kó máa pa, torí ikú yájẹ̀ sílẹ̀ sí tóun ń ṣe yìí ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Toró ń rí lè ṣe ẹ̀sìn ní ọwọ́ lọ́wọ́ Wùnmí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Wùnmí ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣe ẹ̀sìn gidi, kò ní nǹkan kó wà tí àdúrà tẹ̀ ń wò yẹn, Wùnmí ló ń wà wọ́n. Even pẹ̀lú eléyìí tó ń pè ní ẹ̀gbọ́n wọn yẹn, Wùnmí ló ń wá gbogbo wọn. So tó bá tó stage kan, àwọn family mẹ́ta yẹn wọ́n á parapọ̀. Ṣé wọ́n fẹ́ pa wọ́n ni? Ẹ jẹ́ ká pa wọ́n ká wò kọ́ sọ ẹni kọ́ sọ bí tá à ń lọ fún wa. Àwọn náà sì máa sọ ọ̀rọ̀ ara wọn jáde.
Bẹ́ẹ̀ni mà.
So ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lòmí.
Ẹ ṣeun grandma, ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma, ìyálòde.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello.
Hello, àyìnbọ̀bọ̀.
Hello, ẹ káàsán mà látàpá bímọ.
Hello.
Hello ma.
Ọ̀, ẹ káàsán bẹ́ẹ̀ yẹn, ẹ káàárọ̀. Àṣọ náà la wa àṣẹ̀kẹ́ aago 12 ń bẹ ní girama ló ń sọ̀rọ̀.
Grandma, ẹ káàbọ̀ mà.
Yes ma.
Ó jàre, ẹ pẹ̀lẹ́, kú ètò wa yìí o.
Ètò ní ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun mà.
DJ Babs.
Mama.
Pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o.
Yes ma, ẹ ṣé gan mọ́mì.
Adùnfẹ́ mi nǹkan.
Ìyá wà.
Dáadáa ní wà.
Ó jàre, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun mà.
Ẹ kú gbogbo ìgbà.
Ẹ ṣeun mà.
Ó ga, ó jàre, ẹ wò ó. Mo ní kí n súré dá sí ni ká máa ṣe kọ́mọ́ kọ́mọ́ kọ́mọ́, 3 minutes 2 4 minutes ká ti kúrò kẹ́lòmíì kó sọ tiẹ̀.
Ẹ bá wa dá sí ma, ẹ ṣeun mà. Èrò pọ̀ lórí
Yes ma.
Bẹ́ẹ̀ni láti honestly àti pọ̀ jù ṣe látòkè délẹ̀, gbogbo nǹkan tẹ́ sọ nípa ìgbéyàwó àti involvement bàbá Mohbad, ó ti jẹ́ kó yé wa wípé Wùmí ò ṣe ìyàwó fún Mohbad.
ìlànà tí ni.
Òun kọ́ ló gbéyàwó fún, kò dẹ̀ ṣe ìkómọjáde, kò dẹ̀ ní ọmọ fún Mohbad fún ìmọ̀lẹ̀. That is my belief. It is never never done ní ilẹ̀ Yorùbá. Kí ni bàbá Mohbad wò tí gbogbo yẹn ṣẹlẹ̀? Number one, ẹ sọ pé prophet ni yín. Wọn gbogbo bẹ ṣe ń gbàdúrà, ẹ ríran sí Wùmí látìgbà tó ti ń sọ fún yín pé òun wọ́mọ kiri ní àti ní aago mélòó, kò ẹ̀dẹ̀ rí anybody tàyín lólobó ẹ̀, Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ ní.
Ah.
Ẹ̀jẹ̀ ká fìyẹn lẹ̀ pé kó bá lè mọrú èèyàn tí Wùmí jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá débẹ̀, kò sí bàbá náà tó yẹ kó jẹ́ bàbá náà. Mi ì mọ̀ bóyá wọ́n fi aṣọ menstruation wọ́n fi gbá bàbá Mohbad lórí ni, bóyá ìyá Mohbad ti fi gbá lórí náà ṣe lọ́ọ́ ṣe gbé ẹ lọ síbi tó ti ń ṣe ẹlẹ́fẹ́ ṣe introduction wa ní kó máa jókòó ṣe engagement, wọn náà wá jókòó ká tó fìyẹn sílẹ̀. Ẹ tún débi ọlọ́mọ kíkó, wọ́n tún ní ẹ máa kó mọ ẹ kò níbo náà ti ń gbọ́, especially first born ọmọkùnrin. Ah, nílẹ̀ Yorùbá, ilé bàbá ọmọ ló ti yẹ kán ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọn ṣe ẹ jókòó. Bàbá tó tẹ̀lé wọn gan kọ́, tí bàbá bá bínú dìde ńkọ́, kò ní ta bàbá Mohbad lé orobó ni pé iye kò ní ta níyè ni wípé bàbá tó dìde tẹ̀lé wọn tó ń lọ. Wọ́n ti sè é, wọ́n ti pa ìyá Mohbad padà wá ni. Mo ti sọ sínú kinní kan fàlàjì tẹ̀lé Alájì òka ni. Mo ti sọ kinní ìtìpẹ́, ó padà wá gbẹ̀san ni. Ó dẹ̀ ṣe oògùn wa ni, kọ́lọ́ọ̀ darí ẹ̀ṣẹ̀ jì mí. Ó ṣe oògùn wa ni, ó padà wá gba ẹ̀san ni lára ẹni ẹlẹ́ni. But mi ò wá ọmọ ẹ̀san tó dẹ̀ wá gbà lára ẹni lẹ́ni kò nítorí pé kò fẹ́ràn àwọn ọmọ ẹni.
Hello grandma, bọ̀ ìjọ tó sọmọ lórúkọ kò ráàyè.
Ìjọ tó sọmọ lórúkọ, ìyá àmọ́lé ò ráàyè ṣe nǹkan kan.
Kò ráyè.
Ẹ̀bẹ̀ gan ló bẹ́ẹ̀ ń gbà tó sọmọ lórúkọ tó pé kán tiẹ̀ fún ìṣẹ́jú kan kóun tiẹ̀ kọrin.
Kọ́nà ló jókòó sí.
Kọ́nà ni.
Ẹ sọ pé kò ráyè ní òun mọ nǹkan tó wá ṣe ń bẹ̀. Result nǹkan tó bá wá lórí gbà. Result nǹkan tó bá wá òun lórí gbà. Tó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Who does that? Ẹ̀yin lẹ lọ́mọ, ẹ̀yin kọ́ lẹ lọ́mọ, ẹ̀yin kọ́ lẹ lọ́mọ. Lágbára Ọlọ́run, mo mọ Islam, mo mọ Christian, gbogbo ẹ̀ ni mo mọ̀. Lẹ́àmù yẹn, wọ́n ti sọ ibi tó wọ́n ti sọ ibi tó bọ́ sí. Alẹ́ àmì wọ́n ti sọ, wọn ò dẹ̀ fẹ́ gbé jáde. Wọ́n ní kẹ́ má ṣe fídíò ní má dábẹ̀rú.
Àbí wọ́n ní kẹ́ má ṣe fídíò ọmọ yín.
Bàbá mi á dábẹ̀rú, alájà á dábẹ̀rú ni. Ẹni kọ́ má ṣe picture, ẹni kọ́ má ṣe fídíò, ẹni kọ́ má ṣe púpọ̀. Gbogbo yẹn ò dẹ̀ sọ fún ẹ, kò fún ẹ ní iyè wípé kí ló ń ṣẹlẹ̀. Ẹni tí ò bá lówó lọ́wọ́ ò mean anything. Téèyàn lówó ṣe bó rí pé kò lówó lọ́wọ́, ó rí pé bàbá ìmọ́lẹ̀ ò lówó náà kó tó sọ pé òun máa fẹ́ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá dẹ̀ fẹ́, téèyàn bá dẹ̀ fọkọ, ó máa fẹ́ gbogbo ẹbí ọkọ ni. Ìyá tó dẹ̀ mọ̀ọ́mọ̀ tó sá lọ, ó ti mọ̀ pé òun lòún ṣe nǹkan tí ò dáa, ó dẹ̀ máa padà wá. Ọlọ́run máa gbé padà wá, ó máa bọ́ sí pańpẹ́, máa padà jẹ́jọ́ tó yẹ kó jẹ́ ní bíbá. Òun kọ́ ló ní o. Ọmọ yẹn tí òun bá ti lè lọ ṣe DNA, kò ń ṣe ọmọ kátẹ́ ló ṣe DNA. Àwa rí i pé ìmọ́lẹ̀ ló ní ọmọ ẹ̀hẹ́, àwa ní bóyá tòótọ́ kìnnì kan kìnnì kan. Despite that, kátẹ́ ní ìmọ́lẹ̀ ló lọ́mọ. Ẹ̀ mú bàbá ọmọ ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Ọlọ́run ó máa dá ẹjọ́ yìí, mi ò ní sọ jù yẹn lọ because mi fẹ́ máa gba time gbogbo àwọn èèyàn.
Ẹ ṣe.
Látòkèdè lẹ̀, kò sí nǹkan tó fi right. Gbogbo ilé ẹ̀dẹ̀ kan, gbogbo everybody wà lọ́gbọ́n. Ẹ má ṣe dìdìrìn. Èmi náà affect mi. Ẹ má ṣe dìdìrìn lórí ìyàwó ọmọ kankan. Ẹ má sọ nítorí pé kọ́ má bàrà wọn jà, nítorí pé mo fẹ́ fẹ́ràn ọmọ náà. Ẹ sọ the fact kọ́lọ́run lè bá yín sọ. Ó ní tọ́ ọmọ ẹ dáadáa ní ọ̀nà tó yẹ, sódà tó bá dàgbà dáadáa. Nígbà tí ìmọ̀lẹ̀ tó ti rí báyìí tí kásẹ̀ ló wà láyé, tó bá máa fi di pé ó ní gbogbo nǹkan, Wùmí yẹn ló máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ náà, ló máa sọ́ di dìdìrìn sílé.
Bẹ́ẹ̀ni ma.
Bẹ́ẹ̀ni.
Ó máa sọ́ di dìdìrìn ni, which is true. Nǹkan téèyàn bá máa jẹ ní olówó àti tálákà ló ti yẹ ká kọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Kó mú ṣòkòtò ẹ̀ kó tán dáadáa.
Ẹ ṣeun, grandma. Yes ma.
Justice for Ìmọ̀lẹ̀.
Thank you very much ma.
Ẹ ṣeun ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ẹ kúrò lẹ́kọ̀ọ́ ètò.
Ẹ kúrọ̀ lẹ́ o, ayé kò tọ́ QH.
Àwa nìyẹn o. Akínyìn o, akínyìn Babjé, mo kíyìn o, ayé bọ̀bọ̀ mo kíyìn o, Aláàjì mo kíyìn o.
Gbogbo gbogbo ilé pátápátá ń kí yín.
Gbogbo apátápátá là ń kí yín, bàbá.
Mo dẹ̀ kí mo kí gbogbo ilé o. Yẹ́rí èso tẹ́ gbé wálé ni lákọ̀ọ́kọ́ náà, bàbá Mohbad, àwọn ni wọ́n kó ọ̀rọ̀ yẹn kù láti ilẹ̀.
Ah, ó pọ̀ tí wọ́n kó kù bàbá, ó pọ̀ tí wọ́n kó.
Yẹ́rí, ẹ̀yin àgbà máa sọ pé èèyàn kì í kéré nídìí nǹkan yìí.
Nínú nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé ọ̀tọ̀ ní ẹ̀sìn, Kéèyàn jà fún ráìtì.
Ọ̀tọ̀ làṣà. Ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ní làṣà.
Bẹ́ẹ̀ ni bàbá.
So bàbá Mohbad kó gbogbo ẹ̀ ọkọ̀ sọ́ńdà ẹ̀sìn, ẹ̀sìn ò dẹ̀ gbà bẹ́ẹ̀. So tọ́ba ní ṣọ́ọ̀ṣì, ẹ wàásù tẹ̀sìn nínú wàásù yín, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run bọ̀. Tó bá di tó ti fẹ́ yàn yín jẹ, àìrọ̀ ẹ gbà, ẹ kọ̀wọ̀ sí Ọlọ́run, ò bínú sí. So àwọn ọlọ́kọ̀ ọ̀rọ̀ yẹn kù láti ilẹ̀. Ṣé wàá rí gbogbo pílánì Wùnmí àti ìyá ẹ̀ ni wípé mo ń sọ fún yín gbà kan tó ń ṣètò pé bí Wùnmí ó ní fake oyún àbí mo ní Wùnmí ń wá oyún at all cost Láti jẹ gbogbo ìdílé Mohbad run ni.
At all cost, bẹ́ẹ̀ ni.
So plan wọn àti ìyá ẹ̀ nìyẹn. Ìyá Mohbad kan lórí ẹ̀ ò pé ṣé fẹ́ mọ fún mi ní Liam yẹn. Liam ọkọ̀ ṣọ́ọ̀tì ẹ̀ ní Liamid lórúkọ ọmọ yẹn.
Ali Hamid.
Liamid lórúkọ ọmọ yẹn. Wọ́n kọ Liam kò fi gbé agogo ni. So orúkọ ẹ̀ gọ́gọ́gọ́gọ́ nìyẹn. Kò tẹ̀sí nǹkan tó bò títí láyé yìí, tó bá yá àṣírí àtú síta.
Àmín.
So bàbá Mohbad lè mẹ́rin lálẹ́ bí ogun kan tó wọ́n wá ẹ̀. Èmi wá fẹ́ bèrè ìbéèrè kan lọ bàbá tí Bukky Jesse ṣe interview pé tó bá lè flashback sẹ́yìn nígbà tí wọ́n lọ fún kòmọ̀ yẹn, please, gbogbo ìta sọ pé lágbájá ló ṣe kíní kan, wọ́n á ṣàrí traces àwọn ìgbìmọ̀ tó jókòó lókè ẹni yìí ó dà pé ìgbà tó ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ nísìn, ó wà ń bẹ̀ ńjọ́ yẹn, ẹ lágbájá báyìí, ó dà pé ó wà ń bẹ̀ ńjọ́ yẹn. So tó bá lè flashback sẹ́yìn definitely, tó bá ṣe lè pick bóyá èèyàn kan àbí méjì lára àwọn asíláwí tá à ń sọ yìí, a sì mọ̀ pé kọ̀rọ̀ sí ń bẹ̀.
Ayé kò tọ́. Ṣé kìí ṣe pé wọ́n ti kó wọn gan láyà jẹ nígbà tó débi tí wọ́n sọ wípé wọn gbọ́dọ̀ ya fídíò ọmọ celebrity?
Ẹ ìyá tó mọ̀ nǹkan tó ń ṣe, ìyá mọ̀ pé ọjọ́ iwájú ọ̀rọ̀ yẹn sì máa padà jẹ jáde. Tó yẹ má dẹ̀ padà jẹ jáde, fídíò yẹn wọ́n á wá kàn, wọ́n á dẹ̀ play ẹ̀, wọ́n á rí ojú gbogbo àwọn tó jókòó sí àpèjẹ yẹn. Ni wọ́n ṣe fẹ́ kí anything like coverage kó ṣẹlẹ̀. Wọ́n ti ṣe homework wọn, wọ́n ti ń ṣe bọ̀ láti ilẹ̀. Wọ́n kàn mọ̀ pé ikú tó máa fi pa Mohbad yẹn, wọ́n mọ̀ pé bó ṣe máa rí rèé. Àwọn rò pé káwọn kàn mú kó lọ́nà kó dẹ̀ máa bá tiẹ̀ lọ.
káwọn dẹ̀ káwọn bá láìpù sùn tàwọn lọ.
So gbogbo plan wọn nìyẹn. Gbogbo plan wọn ni pé kò kúkú léèyàn kì í bàbá ẹ̀, bàbá tí ò rí jájẹ, ìyá sẹ́ pé ìyá ọkàn ò ní, kò ní background gidi, kò ní story gidi. Tá a bá pa wèrè dànù, ta ló fẹ́ bí wá? Gbogbo tọ́ọ̀tì wọn nìyẹn. Wọn ò mọ̀ pé tó bá fa gbùrùgbùrù apá máa padà fa gbó. So mo rò pé níbi táwọn ètò ọ̀hún náà wọ́n á ti máa regret àti gun kìíní àti gun kejì tọ́rọ̀ yẹn ṣe, wọ́n á ti máa regret pé ah, àbámọ̀ ká má ṣe o, àṣetán báyìí ó wá dàpọ̀ mọ́ wa lọ́wọ́. So ibi tí màá fọwọ́rọ̀ mi gúnlẹ̀ sílẹ̀ ní bàbá Mohbad lọ ti kù láti ilẹ̀. Ó wá bà ní o.
Kò bàjẹ́.
Ó bà ní, kò tí ì bàjẹ́. Ṣé rí, ọ̀tọ̀ ni pé ẹ̀sìn ẹ ká gbẹ́sìn tì, ẹ ká fi àṣà àti ìṣe ká gbé sẹ́gbẹ́ kan. Ṣé dẹ́ pé ká ní family tó wọ́n wá active ni, ẹ̀yin lè lọ́mọ ọkùnrin tó kú, ẹ ní gbogbo right láti gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó wà tó sì wà lọ́ndà ọmọ yín, pé ọmọ yín ló orúkọ ọmọ yín ni kíní ìfi tó fi exist o. Wọ́n ní gbogbo right láti gbẹ́sẹ̀ lé pé ìwọ ìyàwó, we need an explanation. Tó bá lè explain fún wa, àfẹ́ rí ẹ. Aṣáà àti family rẹ pé ọkọ kú, tọ́lé ìyàwó àtọmọ, tọ́lé wọn bọ́ta pé àwọn ò fẹ́ rí wọn. So bàbá Mohbad family wọn ní gbogbo right láti gbé gbèsè yẹn pé ok, ilé yìí àti pa gbogbo kíní bàbá báyìí, àfẹ́ kẹ́ni kankan, kíní lọ́yà wà, ẹgbẹ́ gbèsè lé lórí until nǹkan tá a sọ ìta bá rójú tu ẹ̀. Bọ̀ àwọn gan-an wọ́n ti kó kù, wọ́n ti rí wọn bẹ́ẹ̀ tó náà ṣe lọ́ṣẹ̀ wọlé sí wọn lára, bọ́ ṣe wọlé sí wọn lára yìí. Bọ̀ wọ́n sì bàjẹ́ gẹ́gẹ́ bó ṣe kò tí ì bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Káwọn náà take action, necessary action, kọ́ take ẹ̀ báyìí. Tí wọ́n bá fẹ́ kọ́ gbérù wọn ládẹ́ yìí, kọ́ take necessary action. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan sir.
All right, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ẹ kúrọ̀lẹ́ látàpá bí.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yeah, ayé bọ̀bọ̀.
Àwa nìyẹn o.
Kí yín o, DJ Babjé.
Yes, sir. Bàbá.
Sáàfin àmọ́bá yín o.
Pátápátá kókókó lára lé.
Inshallah, bó ṣe máa sàn. Yàtọ̀ tí ó ṣe wá yóò ṣe lódì wa.
Àmín o.
Agbára lọ́wọ́ náà. Ọlọ́run wa pẹ̀lú DJ Babjé.
Bàbá.
Sáàfin àmọ́bẹ́yìn náà o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sáàfin wa.
Àwa nu.
Alhamdulillah.
Yes, sir.
Ṣe rí nípa pé kí wọ́n máa kọ́ fà, kí wọ́n máa ya àwọn fídíò, kí wọ́n máa ya fídíò níjọ́
fídíò àbí ká má take a picture.
Ṣe rí, wọn ò fẹ́ kí evidence àbí traces wà ní. Ṣe pé tó pé wọ́n cover, wọ́n ya fídíò lọ́jọ́ yẹn ni wọ́n ní fídíò coverage. Wọ́n ní recording fún nẹ́mì yẹn ni. Àwọn àṣírí kan ò bá tún ti tún sìn.
Kí wá ló dé táwọn bàbá Mohbad dákẹ́?
Àwọn tó wá bẹ́ẹ̀.
Kí ló dé tán dákẹ́ lọ́jọ́ yẹn? Wọ́n ẹ̀ ń sọmọ lórúkọ wọ́n tó ìyá
Ọlọ́run ṣe rí, Ọlọ́run kọ́ lọ́n ṣàánú wa, kó má fowó jẹ wá níyà.
Àmín.
Kó jẹ́ lẹ́nu láwùjọ, kó jẹ́ ni wọ́n máa tọrọ wo bí tá a bá dé nínú ẹbí, nínú ara ni, kó jẹ́ ni wọ́n máa tọrọ.
Àmín.
Ṣe rí fọ́sì, mi ò lè òkú ọ̀run Mohbad, mi ò lè blame ẹ̀, mi ò lè blame ẹ̀. Òun náà wà nú àwọn tó ẹ pé kò jẹ́ kẹ́nu bàbá ẹ̀ tọrọ. Wọ́n tó mọ̀ pé owó tí ń wà lọ́wọ́ ẹ̀, o ò jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ pé owó ti wà.
Ó farapamọ́ fún bàbá ẹ, bàbá tó jẹ̀yà lórí ẹ.
Wá fún bàbá ẹ̀, wá tú ara ó wá open fún family ìyàwó ẹ̀.
Wọ́n wá ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ṣe bó wọ́n ṣe sọ di ATM machine tó ń pawó, cash dispenser tó ń dispense owó anyhow. Ṣé rí òun náà kò kù kọ́lọ́run kó ṣàforíjì fún un. Ó ti yẹ yín.
Àmín, àmín.
Ṣé rí kí ló ìyá ìyàwó ló níbi tí bàbá ọkọ wà? Ìyá ìyàwó wa ní bàbá ọkọ ló fẹ́ ṣe, wọ́n ní kí wọ́n máa kó némì bọ̀n Kòròdú pé à ọmọ ọkùnrin àkọ́bí mi o, wá ṣe ń lẹ̀, èmi náà ṣáà ti nílé, wá ṣe ń Kòròdú. Wọ́n nínú wọn ẹ̀ ṣe ń Kòròdú. Àwọn bẹ̀rẹ̀ lóye kí bàbá yẹn ti máa fura. Something is going wrong. Something is going wrong. Àwọn bẹ̀rẹ̀ ló ti yẹ kó máa fura. But bàbá náà tutù díẹ̀. Kò dẹ̀ ṣe pé títutù wọn kò ṣe pé wọ́n gàn o. Ṣùgbọ́n tí ò bá lágbọ́njọ, wọn ò lè bá àwọn kan dánrú ẹ̀ wò láyé.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè bá àwọn kan dánrú ẹ̀ wò. Wọ́n ṣe àkọ́bí ọmọkùnrin ṣe némì. Ṣé nígbà tí o gbé bàbá ẹ̀ kọ́lé? Bó ṣe pé ilé ẹ̀gbọ́n kò tí ì parí, ibẹ̀ náà wọ́n á ti ṣe. Wọ́n máa tulẹ̀ dùn, kí wọ́n máa ṣe reception bẹ́ẹ̀ yẹn, kí wọ́n máa kó wọn lọ sí hotel.
Bí ò tiẹ̀ kọ́lé gan, bí bàbá Mohbad ò kọ́lé gan, kó jẹ́ single room gan náà ń gbé.
Nǹkan tí kí ló gbà bí ó ti kó má kọ́lé, kó má kọ́lé gan, kó rẹ́ǹtì ilé.
Bẹ́ẹ̀ ni.
Iwájú ta yẹn wọ́n á ṣe ń bẹ̀. Bàbá sọ fún bàbá onígbẹ́ dákun o, ọmọ mi bímọ o, àìmọye irú ẹ̀ ta ti rí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń sì gbé èmi, dáàdì mi ò tí kọ́lé. Wọ́n kó lọ sílé bàbá wọn ni.
Ilé mẹrẹ́ǹtì náà Ilé mẹrẹ́ǹtì náà ti sèmi náà lórúkọ ní Agodi gate Ìbàdàn, ilé mẹrẹ́ǹtì níwájú ta.
Ilé bàbá ilé bàbá Ṣé ilé bàbá mi ti kọ́ nígbà yẹn, ó ti ilé wọn la ti ṣe. Wọ́n á kó wá sí ìlànà ṣé bó ṣe wù wá. Á tó tẹ́ǹtì kan ní Akínyẹmí wẹ̀ ní wọ́n wájú ilé Akínyẹmí. So nígbà yẹn ṣé rí kò ṣé rí àìlówó lọ́wọ́ ní ìmọ̀ bóyá owó ni bóyá nǹkan bọ̀, bàbá náà tutù jù. Nítorí fà á ni pé wọ́n ti rí wọn tán ni, wọ́n ti rí wọn tán. Ṣé ẹ̀dẹ̀ rí? Mo sọ fún yín pé oyún tí Wùmí ní yẹn, Wùmí ẹni tó ní ọmọ yẹn kò ṣẹ̀ máa bá Wùmí sùn. Wọ́n ti sọ contract ni Wùmí fi pẹ̀lú oyún yẹn, contract ni o. Wùmí ti gbowó ọmọ yẹn bó ṣe wà yẹn o. Tẹ́ẹ̀bà mọ̀, ó ti gba owó ọmọ yẹn, ó máa tó ọmọ yẹn máa grow tó certain age kan, tó bá ti pé age wọn á gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wàhálà ti wà lórí ẹ̀ sí báyìí. Nǹkan yẹn ó ti ń dàbí pé ọ̀rọ̀ yẹn ti ń bàjẹ́, kò lè ṣeé ṣe. Gbogbo plan tó plan gan báyìí, àṣírí ti ń tú báyìí. Ó ti yé Wùmí fi ọmọ yẹn bu ẹnìkan láṣìírí ni. Ó dẹ̀ ti gba owó ẹ̀ pé ókè wá bímọ fún mi o, tó bá dẹ̀ bímọ tán kó bá mọ́ ọmọ mi tó bá ti pé èjì báyìí kájà má pàdé mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tí ò bo àṣírí wọn ló tú àṣírí wọn dé level yìí. Ó ti yé yín. Kí ẹ̀ wá máa ṣe ìkómọ ọmọ ẹ̀, ìkómọ ọmọ ẹ̀, kí wọ́n máa kẹ́nìkan máa pàṣẹ fún ẹ pé kí wọ́n máa record.
Àgbọ́yé bàbá.
Ẹ wò àti bí tí wọ́n ti ní kí wọ́n mú ọkọ ọmọ wá pé bàbá mú ọkọ ọmọ bọ̀. Bàbá tó bí bàbá ọkọ ó mú ọkọ bọ̀ pé òun fẹ́ sọmọ ẹ̀. Ọmọ ní orúkọ ti pé. Wọ́n ti lo Mohbad yẹn dìnà. Wọ́n ti wà láì tí ò bá tó pé tí ò bá pa múmẹ́ǹtì yẹn náà, Wùmí yẹn náà làpá o. Kò sí ọ̀rọ̀ mò ń sọ fún yìí.
Wọ́n ti pa sáyé already.
Wọ́n ti pa sáyé, wọ́n ti pa sáyé ayé bọ̀bọ̀ wà láì lásán, wọ́n ti pa sáyé torí wọ́n ti ní fámìlì wọn tó pa àwọn eléyìí. Kò sọ wọn jẹ́ nǹkan kan káwọn akànṣe táwọn àṣẹ nǹkan bọ̀. Ọlọ́run tó máa wà lẹ́yìn wọn, Ọlọ́run tó tí ò jẹ́ káṣí tí ò fẹ́ káṣí wọn bò, òun ló bá wọn dé level yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lágbára náà gbà sí wọn náà láti padà tú.
Àmín
Àmín àṣẹ.
Ẹni tí Wùmí tó bí ọmọ yẹn fúnṣẹ́ contract láàrin wọn, Wùmí ò lè dúró sẹ́yìn ọmọ yẹn kò pé lọ́dún ẹ̀kọ́ kò lè fẹ́, wọ́n kàn fẹ́ gba ọmọ lára ẹ̀ ni.
àmín àmín. Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kó ṣe díẹ̀ ní ó lòun ò ṣe. Tí o bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ń fọ̀rọ̀ ẹ falẹ̀, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ tó evidences, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ejò ti lọ́wọ́ nú ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ejò lọ́wọ́ nú náà. Kò ń ṣe pé bàbá Mohbad ṣe rí fíẹ̀rí yìí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ló fi kọ́ gbogbo wa.
Gbogbo wa ni o, gbogbo wa
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ ni.
Bàbá olóògbé gan, bàbá olóògbé gan, bàbá olóògbé gan, yìí tí wọn mọ̀, ẹ̀kọ́ tí wọn kọ́ rí láyé wọn, wọ́n ti kọ́ báyìí.
ni. Wọ́n kọ́ o. Wọ́n kọ́.
Gbogbo àwọn tá a jẹ́ kí n táwọn wá justice yìí àti kọ́ ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíà sọ fọ́ọ̀mù ẹ̀, wọ́n á máa sọ fọ́ọ̀mù ẹ̀ pé mo gbọ́ nǹkan kan ṣẹlẹ̀ lọ́dún báyìí báyìí, jẹ́ kó rí ẹ pé á fi máa bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Kò ní jẹ́ kó máa ṣe irú mistake yẹn láyé ẹ̀ mọ́ láyé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ti yé yín.
Àgbọ́yé.
Ṣe rí tó pé movie writer tó pé àwọn writers, àwọn tó ń kọ movie ló kọ kíní ló kọ sórí ni irú sórí ìgbésí ayé Mohbad bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ń lọ yìí.
Àfihàn àtà o.
Wàláhì azeem, fíìmù yẹn máa tà, wọ́n á fún ní award débi pé á gba award gan.
Fún mi ata o.
Á tà, ṣùgbọ́n inspiration yẹn tó bá gbarú inspiration yẹn, ọmọ Ọlọ́run kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè àwọn èèyàn ń kọ fíìmù bẹ́ẹ̀, but eléyìí lágbára.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
tó mi ti dáyé o. Wọ́n ní kò sóhun tí òṣòro ló ń tún lábẹ́ ọ̀run mọ́, ṣùgbọ́n mi ò rí eléyìí.
Èmi náà ríru eléyìí rí o, èmi náà ríru eléyìí rí o.
Ẹ̀rọ aláwọ̀ kan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun sà.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àdúrà wa gbà.
Àmín.
Àdúrà wa gbà.
Àmín, àmín, ẹ ṣeun sà.
A máa rí justice
Àmín Ọlọ́run.
Àmín.
Dídé bá ṣe.
Bàbá.
Ẹ máa bẹ́tò nìṣó.
Ẹ ṣé gan sà. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
DJ Babs J, ó wá dàbí pé ọ̀pọ̀lọpọ̀ lórí bàbá Mohbad, wọ́n sọ pé bàbá Mohbad kò kú látàrí pé wọ́n sọ introduction, wọ́n sọ the engagement mọ́ wọn lọ́wọ́.
Bàbá. Kò sí iṣẹ́ rí. Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ ìsọmọlórúkọ wọn, wọn àti fún wọn láǹfààní láti ya picture, láti fídíò kankan.
Láti ya picture.
Ẹ kúrọ̀lẹ́ grandma láti apá mímà.
Ah, ẹ kú dédé àsìkò yìí o gbogbo ilé.
Ẹ kúrọ̀lẹ́ grandma o.
Ẹ ṣe o, mo kí Ají Babs o, Babsala.
Yes ma.
Gbogbo ilé ń kí yín mà.
Mo kí Ají Gbangba.
Mo kí yín mà o.
Ají Mighty.
Ẹ ṣeun mà.
Ají Canadian. Mo kí Alhaji náà, mo kí olórí láàfin.
Ẹ káàbọ̀ mà. Gbogbo ilé ń kí yín mà, yes ma. Ẹ káàbọ̀ mà.
Happy weekend everybody. Ẹ ṣe.
Same to you ma.
Ẹ rí nǹkan ta ní ká dá sí. Ọ̀rọ̀ yẹn ti wọ́ láti bẹ̀rẹ̀. It's from the beginning ló ti wọ́.
Ló ti wọ́.
Ṣe mọ̀, but ìgbà míì èèyàn láti wà careful nǹkan tá bá ń téèyàn bá ń sọ láti fi blame ẹlòmíì, because téèyàn bá wà ní condition yẹn ló máa tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ra iye èèyàn, ṣèbí lady kan ni mo bá sọ̀rọ̀ tó ní òun ń lọ lẹ́kọ̀ọ́, pé àwọn kan bá dẹ̀ wá bá òun, wọ́n dẹ̀ bá òun sọ̀rọ̀, ibi tó mọ ọmọ nìyẹn, gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ pátá àti fóònù ẹ̀, everything náà gbà. Wọ́n ti wá gbà á tán, wọ́n wá gbé lọ síbi tí ò mọ̀. Ìgbà tó ń jálẹ̀ síbẹ̀ ló ní ìyẹn tó padà. Ṣé mọ̀ nǹkan tó kàn máa ń dùn mí ni pé gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, n ò fi túlù ṣe. Tó bá yẹ pé wọ́n fi túlù ṣe ni, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín mà.
Grandma ń gbọ́ yín mà.
Àgbọ́yé.
Tó bá yẹ pé wọ́n fi tún ìlú ṣe ni, ó máa dáa. So ẹ má jẹ́ ká blame bàbá Mohbad too much. Ẹ mọ̀, ẹ má jẹ́ ká blame wọn too much. Ẹ rí i pé àwọn náà sọ, tẹ bá rántí nígbà tó ń lọ sí coroner inquest tí ó sọ̀rọ̀ placenta, wọ́n nígbà tó ń sọ̀rọ̀ placenta yìí, tẹ bá rántí statement tí Daddy Ìmọ́lẹ̀ make, wọ́n ní àwọn ní kó gbé placenta wọn, wọ́n dẹ̀ ti dóòde títí dìgbà táwọn ọ̀rẹ́ àwọn pé wọ́n lọ sọ pé wọ́n ti ṣe bọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n làwọn dẹ̀ dákẹ́ pé àwọn ò sọ̀rọ̀ gbà tó jẹ́ pé wọ́n ti ṣe wọ́n ti fẹ́ ṣe, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ tó yẹ yín bọ̀. Ìgbà tó wá dé coroner inquest tí Wùmí ní ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ wọ́n ni pé torí pé òun ò gbé placenta fún wọn. Ṣé òun pé gbà yẹn ni iye bàbá yẹn tó ṣí?
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rántí.
Bẹ́ẹ̀ni mà.
Tán ní àwọn ò tiẹ̀ rò wípé àwọn ò rò lẹ́ẹ̀mejì nígbà tó sọ tí Ìmọ́lẹ̀ sọ kínní yẹn fáwọn bọ̀. Ìgbà tó wá dé coroner inquest tó fi ẹ̀sùn kàn wọ́n wípé ìgbà yẹn ni òun ti rí i pé wọ́n ti ń bínú sóun, ìgbà yẹn ni iye bàbá Ìmọ́lẹ̀ tó ṣe. Ṣé rí àwọn tó ń tafà sínú òkùnkùn ṣe ìkà, kò sí nǹkan tó ń lè ṣe o, kò sí nǹkan tó òkè. Báwo tó bá jẹ́ pé ojú lásán ni wáà tó ṣe máa fún ẹnìkan ní 5 million, tó máa fẹ́ nìkan ní 20,000?
20,000.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó yẹ yes sir, pé daddy àwọn, I am sorry ẹ.
Òun rí connect lọ. À ń gbọ́ yín mà, grandma.
Padlock yẹn tí ó yẹ yín, á tún switch off, á tún switch off. So ẹ má jẹ́ ká blame wọn much, ó yẹ yín. Wọ́n ní ọmọ ọbẹ̀ dání, ọbẹ̀ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ẹjọ́, ṣé ọbẹ̀ ò ti ṣe nǹkan tó yẹ tó máa?
Ọ̀bẹ ti ṣe o, ó ti ṣe grandma.
Ọbẹ̀ ti ṣe. Ṣe rí ọ̀nà àbáyọ ló yẹ ká máa wá ń sìn, ọ̀nà àbáyọ. Everybody ti sí, wọ́n ti rí mistake wọn. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, wọ́n ní ọgbọ́n ọgbọ́n lohun gbogbo ń kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
A máa rí tiwa mú nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Òun náà fi ń fight for that justice. Àdúrà mi dẹ̀ ni pé kán rí justice yẹn.
Àmín, àmín.
Tó bá rí justice yẹn.
Grandma.
Network yẹn ń ṣe, wọ́n ń ṣe bákan bákan.
Ẹ gbọ́ mi.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín bàbá.
Ẹ gbọ́ mi.
A ti ń gbọ́ yín báyìí.
Ah.
A ti ń gbọ́ yín báyìí.
So okay, so tí wọ́n bá rí justice yẹn, kò kúkú lásán. So àrí tó nípa tí ó ṣe ọmọ kò ṣe ọmọ, ṣe rí ìyá ló yẹ kó kó nǹkan tó pọ̀ jù nínú gbogbo ọ̀rọ̀ yìí, but èyí tó jẹ́ Abọ́sẹ̀dé, ó ti sùn lọ, kò ríran. Tẹ bá mọ̀ pé Abọ́sẹ̀dé náà ló sọ, ó nígbà tí òun lọ kí wọ́n gbà tán bímọ, ó ní wọn ò jẹ́ kóun fọwọ́ kan mọ́ ìgbà tóun fẹ́ wẹ̀ fọmọ, tẹ bá rántí.
Wọ́n ti gbàṣẹ ẹ̀ mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe sẹ́yìn bọ̀ kò sún sẹ́yìn ìgbà tí bàbá tó sọ ìfọ́ náà try, wọ́n ní kó má ṣọ wá, ó tún fún wọn láṣọ fake. Ẹ jọ, báwo ni bàbá ṣe fẹ́ mọ̀ páṣọ fake ni ló fún wọn? Ṣé bàbá alájẹ ni?
Ayé.
Wọn ò jẹ́ kó gbọ́mọ, wọn ò jẹ́ kẹ́ sọmọ lórúkọ, wọn ò jẹ́ kẹ́ ya picture. Ṣó yẹ kó yẹ kó ti kẹ́ ti bí ìsáná mọ́ọ̀gùn mọ́ọ̀gùn jẹ́ àbí wàrà wherever tó máa tó fi ń pò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni màmá.
So kádẹ̀ tún máa sọ pé ká àwọn èèyàn kan jọ tó lọ́wọ́ abẹ wọn ni kan kí owó náà máa fi ṣe, kò ń ṣafẹ́fẹ́, kò dẹ̀ kí ń ṣe yẹ̀rùpẹ̀, kò dẹ̀ kí ń ṣe òkúta, owó náà máa fi ṣe. Sọ Ọlọ́run á dẹ̀ ràn everybody lọ́wọ́.
Àmì mọ́mí.
Gbogbo lé o.
Àmì grandma, ẹ ṣeun mà, ẹ ṣeun mà grandma.
Yìí o, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá.
Ó dà pé DJ Babjé fẹ́ sọ kankan.
Ẹ tí mo fẹ́ sọ náà làwọn èèyàn ti sọ yìí. Ìyá Mohbad one, àwọn ni wọ́n kó problem bá ọmọ wọn.
Àwọn kan náà wọ́n ń bú bàbá Mohbad pé àwọn náà kò
Ṣe rí bàbá Mohbad kò kù, ṣe rí generation yìí, generation tá a wà nínú ẹ̀ yìí, wọ́n kàn sọ pé ojú ti là, ojú ti là, ó ti là kọjá ni, ó ti là kọjá bó ṣe yẹ kó là, ojú là bó ṣe yẹ bó ṣe là kọjá bó ṣe yẹ kó là. Àmọ́ ojú tó tún wá láyìí náà jẹ́ ká tún wá mọ̀ wípé wọ́n ń fi ẹ̀bà lẹ kọ́bọ̀ lójú fún wa lórí ẹ̀sìn.
Lórí ẹ̀sìn. Ẹja sáré gbé pè yìí.
Ẹ jẹ́ ká sáré gbé.
Hello.
Hello.
Hello, ẹ káàsán láti bó o.
Ẹ ká sọ láti UK ni o.
Ẹ káàbọ̀ sà.
Mo pè yín, mo ní pé mo send message sí yàrá sí ìjọ yẹn lórí program tẹ̀ sí tó dẹ̀ mọ́ mi lójú pé ẹ ṣe ọkọ̀ ńlá yìí fi ṣe gbé tẹ̀ sí. Mo ní kẹ́ send nǹkan sí níjọ yẹn. Ẹ send ẹ wà ní message mo send sí wọn. Up to now náà wọ́n sí up to now.
Ẹ má bínú.
Kódà èmi tí mo di búkú tí mo ní kẹ́ ẹ gbà tí wọ́n gbé lọ màá fi ìdìbò náà lọ náà ni. Ẹ kẹ́ ṣe kọ́ ṣe akẹ́ṣe àṣẹ́pì ọ̀pá tó gbé fún yín gbà yẹn. Bẹ́ẹ̀ torí pé mo iṣẹ́ tí mo ṣe bẹ́ẹ̀, iṣẹ́ tí mo wà ní kí n máa gbọ́ àwọn program yẹn kí n ti pè láti gbà yẹn gan apá bẹ́ẹ̀ tó ní tí mo kò tó wá ní program tẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mọ̀kànlá tó bẹ̀rẹ̀ ti program tẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí ni pé kí wọ́n tó waste program, kí wọ́n waste time àwọn èèyàn.
Tí Alhaji kan ní bá rí message yín, wọ́n máa dá message yín padà bóyá wọ́n rí message yín.
Ó wà lẹ́wà, ó wà tí wọ́n wo ní kíní orí fóònù àgbà, mo send ẹ̀ síbẹ̀.
Ok sir.
Tí mo ní ká send pípé tẹ̀ ṣe kí n lè
Message pọ̀, ẹ má bínú sá.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ tí wọ́n sàn tó bẹ̀ ni pé èmi sọ fún yín pé nísìnyí Wùmí Ọlọ́run wọn tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́ ló bí. Tó yẹ kó sọ pé ọlọ́run bí màá gbàgbọ́ òbí kọ́ lọ́wọ́ mi tí wọ́n sọ kẹ́kẹ́ ní òkè dáhùn. Èmi sọ fún yín pé òǹkọ́ ló lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀. Wùmí ò kò sẹ́ǹsì ò só lò wọ́n ìpè ẹ̀kọ́ lọ fún ọ̀ṣẹ́. Wọ́n mọ̀ pé ọtí tó yẹ kó ń gbọ́n yẹn lọ tó àbẹ̀ bímọ. Number one yẹn. Number two, àwọn kan sọ pé tí wọ́n jẹ́ ọmọ ọba ní ẹ̀yà fi bímọ síbi tó lọ bí sí yẹn. Irọ́ ni, kò bímọ tó ká gbé ká kọ́ ṣe DNA tó bá ṣùwọ̀ fún kọ́ ṣe DNA kó DNA ìwé kan ṣe DNA fún ara ẹ̀ ọmọ tó bí kò ṣùwọ̀ fún débẹ̀. Torí gbogbo táwọn tí àwọn èèyàn ń wò pé kí Wùmí kọ́ ló bímọ, ó ti gbogbo kìíní yẹn pé kó tó pé kó tó pé dípò ń lọ báyìí ló fi lè jẹ tó bá kó wọn kan sí pé ó ti ẹni tó wọ́ ọmọ dáadáa age gbọ́dọ̀ ni ó fi wọ láìpẹ́ sí.
So kò ọmọ òun ṣe nǹkan tó pé wọ́n kò ṣe kò ṣe wọ́n ṣe kò ṣe nǹkan tó kàn lè píkì lórí supermarket. Tàbí oyún tó kàn lè máa kó tiẹ̀ kó sílẹ̀ ó tó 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 fi jì sí fún tó fi sí bàbá Mohbad. Ó lọ oyún yẹn, oyún Amẹ́ríkà ni, fake oyún ni, kò lóyún. Ṣé n sọ fún yín yẹn tó bá rí gbàtà tó fídíò tó lọ sí pé gbàtà ní kò wọ́n ṣe kò tó ṣe kò tó ṣe kò tó ṣe yẹn, tó bá wọn fídíò dáadáa, ẹni tó lóyún tàdá kejì pẹ̀lú tó pẹ̀lú bí ẹ ṣe ẹ́ fi ojú ẹ̀ ó yẹ kó change pẹ̀lú ẹ̀ ni. Ojú ẹ̀ ó yẹ kó change pẹ̀lú ẹ̀ ni. Kò sí pé kò sáà tí wọ́n tó ti fẹ́ yẹn, ojú ẹ̀ change pẹ̀lú inú tán ni.
Another point nìyẹn lóòótọ́.
Yẹn kú bẹ́ẹ̀ fún yín sìn. Lórí ṣe jáde débẹ̀ ni wọ́n máa tó wà ní kò dánlẹ̀ sí sáté ní pé oyún tó wà nù ẹ̀ Mohbad kò sùn pẹ̀lú Mohbad sẹ́ bẹ́ẹ̀ náà ti pẹ́ tó sọ pé ẹ̀ka ni Mohbad bá sùn sẹ́ẹ̀kan tí wọ́n bá sùn yẹn, ojú pàtàkì náà ló tán sí òyìnbó tó kọ́ ní tó ní tó bá sùn ọ̀fun. Ó kò dá tẹ́ẹ̀sì àwọn ẹjọ́ ní ìkà pọ̀ oyún tó wà lóyún bẹ̀ ọ̀yá tà pé à ń tó wà pé ṣe àti tó tó parẹ́ kò ní sí fún kò ní sí fún kò sùn pẹ̀lú Mohbad wọn jọ ti papọ̀ ẹni wọn tó gbọ́dọ̀ ṣe gbẹ tẹ́ ìnàgbà ẹ̀ máa ní pé kò wọ́n jọ ti papọ̀ ẹ̀ka tó ti bá ẹ̀ka tó ti fún chájà ti bá sùn ní o ti lọ sọ pé wọ́n ti lóyún wọn lọ́wọ́. So mo tí nǹkan ṣe fún ẹ̀ pé káyọ̀ wọn lọ sí pé ó lóyún kò lóyún fún táyọ̀ kan wá sí ọ̀fun ẹ̀ ó kọ̀ wá ó kọ̀ wá bẹ́ẹ̀ lórí kíní lórí profile tí mo fi pè yìí tó bá sọ̀rọ̀ fún ẹni kó challenge ni. Èmi á gba pàpọ̀ ó lè wá lọ sí DNA fún tàbí tó bá sọ̀rọ̀ táyì gbé lọ sí ẹjọ́ tó lè Nàìjíríà tó ti fi gbà wọn. Èmi á mú yẹn lẹ̀. Mo sọ ní ẹgbẹ́ tó lé program kan lórí program yìí kan rí. Mo tó wá sọ̀rọ̀ fún kó jáde ta tọ́jà tó fẹ́ sílẹ̀ tí bá tẹ̀ gbà wá sí ẹ̀yà kó wá kájọ lọ tó kájọ lọ sí DNA fún.
Bẹ́ẹ̀ni.
Òun á sọ fún ara ẹ̀ tó wọ́n sọ fún ara ẹ̀ kó sọ yìí. Ọmọ tó gbé fún Mohbad kì í sọ Mohbad, ọmọ gángan ló gbọ́n ọmọ tó lọ gbé wọn plan ọmọ yẹn ni.
Ẹ ṣeun sà.
Ọmọ yìí ọmọ tó bí wọn ti ẹ̀jẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe ìwé kó wọn bẹ́ẹ̀ nìyẹn bàbá Mohbad Ọlọ́run Ọlọ́run Ọlọ́run.
Àmín, àmín, àmín sà.
Tó ṣẹlẹ̀ sí wọn náà kò sí kan tó easy.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ìtẹ́ni ó kọ́ gbẹ́ ó kọ́ gbọ̀dọ̀gbọ́n sí náà ni.
Bẹ́ẹ̀ni.
So àyè bọ̀bọ̀ tẹ bá rí sí àgbà sí message ni kọ́tẹ́ẹ̀tì kìíní message kẹ́kẹ́ kẹ́kẹ́ náà ṣe message nǹkan tó wẹ́ fún yín owó ní pure water ni wọ́n pure water mo fẹ́ fún jẹ́ káfí dá lẹ́wọ̀n ó tán.
All right sir.
Òṣìṣẹ́ yìí pẹ̀lú kí ẹ fi ṣe gbogbo tí ń ṣe tẹ́sí fún wa yìí ẹ̀kọ́ ìgbìmọ̀gbọ́n náà ni.
Ẹ ṣe gan sir.
Tẹ́ bá ṣe ìlànà ìlànà máa fi ìgbélé.
A máa
So àfiṣe ti àìbí bàjẹ́.
Ẹ ṣeun sà.
Yes sir.
Ẹ ṣeun sà.
Yes sir.
Ọlọ́run àfún ṣe.
Yes sir.
Tó dà o.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
O ah, Mr. Ayébọ̀bọ̀, ẹ̀lẹ́ sí dáadáa lẹ́wà.
Alájà, ẹ káàsán mà o.
Bàjẹ́.
Yes ma.
Ẹ ṣeun.
Ẹ káàsán, silent watcher.
Silent water tó ti jáde tán finally báyìí.
I know, ọ̀rọ̀ yẹn ń ta mí lára gan-an ni, ń ta mí lára, kọ́nà kó ṣàánú gbogbo abiyamọ.
Àmín.
Àmín o.
Ẹ kú ètò, ọlọ́ọ̀bá á san gbogbo yín lẹ́san dáadáa.
Àmín.
Gbogbo wa ní fojú sunkún ọmọ lágbára.
Àmín. Ọlọ́run.
Àmín mà.
Àmín.
Inú ilé owó ní bàjẹ́ o, àní sí ìyàwó fẹ́. Àwọn tá a sì ti fẹ́ wọn ní dàdánwò fún wa.
Àmín mà. Àmín mà.
Ẹ dákun, nǹkan ọ̀rọ̀ kékeré ni mo kàn fẹ́ sọ. Mo kàn fẹ́ bẹ̀ àwọn èèyàn wa kán má blame bàbá Mohbad mọ́. Ṣé tí nǹkan bá ti ṣẹlẹ̀, tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Way forward ni kán jẹ́ ká wá. Tí kò bá ti ṣẹlẹ̀, lèyẹn máa wá solu, lèyẹn máa wá pé ká prevent ẹ̀ kó má ṣẹlẹ̀. But since tó ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ ti rí bó ti rí. Kó dákun, bá a ṣe ń support máa yìí lọ, kán jẹ́ ká máa support wọn, kọ́nà jẹ́ ká lè rí justice fún ìmọ́lẹ̀.
Àmín. Àmín.
Ìyẹn ni kókó, ìyẹn ni kókó. Kán dákun, because wọ́n máa tún gbọ́ pé ní àwọn blame àwọn pé wọ́n ṣe lè ní pé ìyẹn ti lọ, ìyẹn ti lọ. Way forward ló kù, way forward ló kù. Àtúnṣe òsì ló láti padà ṣe kí n lọ ṣe nǹkan tán ní mo mistake tí mo ṣe yẹn, ẹ jẹ́ kí n tó padà lọ sí kò yín ò lè ṣẹlẹ̀ mọ́. But kán jẹ́ ká move forward, kán jẹ́ ká move forward, kí ọlọ́ọ̀bá kó ṣàánú wa.
Àmín.
Ẹ kó dẹ̀ jẹ́ ká rí ìmọ́lẹ̀ náà lágbára Ọlọ́run ló dẹ̀ já rí, yóò jẹ́ ká rí nǹkan tó pa ìmọ́lẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, àṣírí wọn máa tú, àṣírí wọn máa tú. Adẹ́lẹ́kejì kan jọ gbogbo belonging Mohbad ká gbà kúrò lọ́wọ́ ọmọbìnrin yìí. Ọmọbìnrin yóò belong sí Alọ́ba family mọ́. Kó gba gbogbo nǹkan Mohbad kúrò. Kí ló ń waste time sí? Ọmọ yìí kò kí sọmọ ẹ̀. Ká jẹ́ kó máa bá tiẹ̀ lọ, just as simple. Ká jẹ́ kó máa bá tiẹ̀ lọ, ká máa wá ẹni tó pa sẹ́yìn. But ilé ìtàn ṣe yẹn, ká mú yẹn kúrò níbi pé wọ́n jẹ́ kó sì tún máa lo property Mohbad, kò make sense. Lọ́dọ̀ ti tèmi o, gẹ́gẹ́ bí opinion mi tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ẹ ṣeun alájà, ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma.
Àmín, àmín ma, ẹ ṣeun alájà, ẹ ṣeun ma.
Ó dàbọ̀, yes o.
Bó tiẹ̀ jẹ́ pé èrò ṣì pọ̀ lórí ìlà, ṣùgbọ́n àsìkò wa ti tó. Ìyẹn ni pé abala kejì ń bọ̀ lọ́nà. Bí Alhaji Quadri ṣe máa ń sọ náà ní ṣe sọ o, 40 minutes bí Alhaji ṣe máa ń sọ ọ̀rọ̀ nǹkọ́ ọ̀rọ̀ nǹkọ́ 40 minutes. A máa padà wá sórí ètò ẹ̀ tabadẹ̀ ti kú o. Àwọn orin lọ́lọ́kùn òjọ̀ kan a jọ máa fi jẹ gbádùn lórí afẹ́fẹ́ kó tó di pé a ó tún gbáradì fún ti apá ètò kejì. DJ Babs J.
Ǹjẹ́ àwa ń fi àsìkò yìí a fi ń dágbére wípé ó dàgbọ̀ for now. A fẹ́ lọ sẹ́nu déédéé síbi nítorí mo mọ̀ pé for now yẹn làlájì ń dúró dé.
Orí ètò ló ti sọ pé a fẹ́ lọ ṣẹnu déédéé síbí o.
Síbí for now.
Bàbá tó kó lórí ètò, a gbọ́dọ̀ fẹnu déédéé síbí.
Ẹ kò sí wàhálà, mo bá gbé síbi sí yín lẹ́nu bí adédé ẹnu yín náà kọ́ ló ṣe kẹ́ máa wá déédéé síbi kiri.
Gbogbo ilé pátápátá la ẹ ṣé o.
A kí gbogbo ilé pátápátá o. Ẹ má bínú pé mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, ẹ ṣáà jẹ́ kí mi sign out. Ẹ ṣe àdúpẹ́ pátápátá, gbogbo àwọn tí wọ́n dá sétò pátápátá là kí. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ní pẹ́ padà dé bí ẹnìkejì mi ṣe sọ láìpẹ́ láì jìnnà, ẹ máa tún gbóhùn wa lábala kejì. Ẹ ṣé, ó dàbọ̀ for now.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́tí bá dá sí àtẹ̀yìn tí ẹ̀ráyè wọlé kó tó di abala kejì tájọ máa pàdé. Ó mọ̀ kí wàá pé eré o, eré kàbìtì. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀ tí mo jókòó fún Alhaji Quadri Hamzat. Ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.